الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، السلام عليكم ورحمة الله وبركاته. أرقف الله الله سبحانه وتعالى. أترى صلاة فنبوة محمد صلى الله عليه وسلم. Ìkẹ́ Ọlọ́run Ọlọ́run kí wọ́n bá wọn sọ̀hábọ̀ ń ṣe Ọlọ́run, àwọn ará ilé ń ṣe Ọlọ́run ọba, kí wọ́n bá oníkálukú wa lọ́kùnrin wa àti lóbìnrin. La ilaha illallah. A ní tẹ̀síwájú lórí tafsiru Suratul Baqara verse 139. Ọlọ́ba Allah subhanahu wa ta'ala ó ní: قل أتحاجوننا في الله وهو ربنا وربكم ولنا أعمالنا ولكم أعمالكم ونحن له مخلصون. الله الله سبحانه وتعالى ń bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ń bá sọ̀rọ̀, ó ń dájú ọ̀rọ̀ kọ ànábì kó mọ́ sọ fún àwọn Yahudi àti Nasara. Ọlọ́ni kul atuhajjunana fillahi wa huwa rabbuna wa rabbukum. Ọlọ́ni wa Muhammad sallallahu alayhi wa sallam máa sọ fún wọn pé ṣé wọ́n mọ bá yín fanfa, wọ́n mọ bá yín ṣe fanfa ní, wọ́n mọ takò yín nípa ntọ́lọ́wọ́n ọba tó fi mọ̀ yín nínú ìgbàgbọ́, nínú ìmọ̀, nínú pọ́lọ́wọ́n ọba Allah subhanahu wa ta'ala ọ̀kan ṣoṣo ní ọba tí ò bímọ tẹ́nìkan ò bí. Àwọn ànábì Ọlọ́run tí wọ́n wá síwájú àwọn Bani Isra'ila àti àwọn ànábì wọn, gẹ́gẹ́ bí ànábì wa Ibrahim alayhi salatu wa salam, àtàwọn tó wá síwájú Ibrahim tó fi mọ́ àwọn tó jẹ́ àwọn ànábì Bani Isra'ila, gẹ́gẹ́ bí ànábì wa Ishaqu àti Yaqub, àti nínú àwọn ọmọ Yaqub náà tí wọ́n jẹ́ ànábì Ọlọ́run. Ọlọ́run wa Muhammad sallallahu alayhi wa sallam máa sọ fún àwọn Yahudi nílùú Madina àtàwọn Nasara pé ṣé wọ́n mọ̀ takò yín lórí eléyìí nípa ìnígbàgbọ́ nínú Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala. Wa huwa rabbuna wa rabbukum. Ọlọ́run ọba yìí òun náà ni Ọlọ́run ọba wa, òun ló dá wa, òun ló mọ̀ wá, òun ló mọ̀ wá. Níta ń jẹ tá ń mu kò ṣe yan Ọlọ́run ọba. Wa rabbukum, bẹ́ẹ̀ náà lẹ́yìn náà Ọlọ́run ló ń ṣe ìjẹ ìmú fún yín, òun náà ló dá yín, òun náà ló ń rè yín. Walana a'maluna walakum a'malukum. Yóò mọ ọbẹ̀ fún àwa níta bá ṣe nínú iṣẹ́, níta bá ṣe tá a tẹ̀lé nínú òfin Ọlọ́run ọba Allah, yóò sì mọ ọbẹ̀ fẹ́yìn náà bákan náà nítẹ̀yìn náà bá ṣe. Ìyẹn ni wípé Àwa mùsùlùmí, ìlànà wa ní títí wa, ẹ̀yin Yahudi, ẹ̀yin Nasara, ìlànà tí yín náà kó máa jẹ́ títí yín. Wa nahnu lahu mukhlisun. Fún àwa àwọn ọmọ ọbẹ̀ pẹ̀lú Ọlọ́run ọba lẹ́yìn tí ó máa ṣe àṣàyàn iṣẹ́, àṣàyàn ìjọsìn fọlọ́run, á máa sin Ọlọ́run pẹ̀lú ìkìláàsù, pẹ̀lú ẹ̀mí mímọ́. Òun náà ni kíyàn sin lọ́hun, kó fi ìjọsìn rẹ̀ fọlọ́run ọba nìkan. Eléyìí là ń pè ní al-ikhlas. Ká má sin Ọlọ́run ká sin nǹkan míì, àbí ká má ní nǹkan kan míì lórí ẹ̀mí wa níbi ìfi ìjọsìn wa fọlọ́run ọba Allah subhanahu wa ta'ala lóhun nìkan. Áyà yìí, àwa mùsùlùmí, Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala ó fẹ́ kí a kọ́ ẹ̀kọ́ látara rẹ̀. Nínú ẹ̀kọ́ tá a kọ́ nínú áyà yìí, òun náà ni wípé àwa mùsùlùmí á mọ̀ ọbẹ̀ lórí nǹkan tọ́lọ́run ọba tó fi rán àwọn ànábì rẹ̀ sí wa nínú ìgbàgbọ́, nínú ìjọsìn, nínú ìṣọlọ́run ọba alákan ṣoṣo, nínú àìmọ́bọ̀ Ọlọ́run ọba wá orogún, bẹ́ẹ̀ sì ni ìmọ̀ fi kún ẹ̀sìn tọ́lọ́run ọba fi rán àwọn ànábì Ọlọ́run. Torí pé eléyìí kìí ṣe ìlànà mùsùlùmí, ìlànà àwọn kèfèrí, àwọn ọ̀tá Ọlọ́run ọba ni. Àwa mùsùlùmí, ìlànà wa náà ni ìlànà wa. Ohunkóhun tánábì Muhammad sallallahu alayhi wa sallam tó bá fún wa, òun náà ni ká gbámú, ká kọ́ṣe, ká má kọ́ṣe ìlànà àwọn kèfèrí níbi ìgbàgbọ́, níbi ìjọsìn, níbi ìmúra àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú àwọn ìtààmú ríru àwọn àpẹẹrẹ bẹ́ẹ̀ láwùjọ àwọn mùsùlùmí káàkiri níbi ìmọ̀ kọ́ṣe àwọn tí kìí ṣe mùsùlùmí. Wọ́n kọ́ṣe àwọn kèfèrí, wọ́n kọ́ṣe àwọn ìbò níbi àṣà wọn, níbi ìlànà ìjọsìn wọn, níbi ìbálò láàrin ara wọn, léyìí tó mú wọn tako òfin Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní man tashabbaha bi qawmin fahuwa minhum. Ẹnikẹ́ni tó bá fi lè kọ́ṣe àwọn èèyàn kan, ó ti darapọ̀ mọ́ wọn. Èyí ló fi dá sí pé àwa mùsùlùmí ká gbájúmọ́ ẹ̀sìn wa, ká dìlànà ẹ̀sìn wa mú, ká má kọ́ṣe àwọn ẹnìkan kan tó ju àwọn ànábì Ọlọ́run ọba lọ, tó ju àwọn ẹni rere lọ nínú àwọn àfáà, tó ju tí ń bẹ nínú àkọsílẹ̀ lọ nínú tírà Ọlọ́run àti nínú tírà ẹ̀sìn. Bákan náà nínú ẹ̀kọ́ òun náà ni wípé gbogbo nǹkan tá a bá ti fẹ́ ṣe ká ṣe nítorí tọ́lọ́run. Eléyìí la pè ní ikhlasu níyà. Eléyìí jẹ́ májẹ̀mú ẹlẹ́ẹ̀kejì tọ́lọ́run fi máa ń gba ìjọsìn lọ́wọ́ ẹni, tó fi máa ń gba iṣẹ́ rere lọ́wọ́ ẹni, tí ó fi sànyàn lẹ́sàn-án iṣẹ́ rere. Bí yẹn bá ṣe ohunkóhun tó sì fẹ́ kọ́ lọ́wọ́n ọba kó sòun lẹ́sàn lórí ẹ̀, tí ó bá ṣe pẹ̀lú ọkàn mímọ́ fọ́lọ́hun lọ́kàn ṣoṣo lóhun nìkan ṣoṣo, Ọlọ́run bò ní tẹ́wọ́ gbà, torí pé eléyìí tako ìlànà tọ́lọ́run fi rán àwọn ànábì rẹ̀. Ọlọ́ba Allah subhanahu wa ta'ala ó tún wá ń tẹ̀síwájú fún wa. Ọlọ́run ní am taquluna inna Ibrahima wa Ismaila wa Ishaqa wa Yaquba wal asbat kanu hudan aw nasara qul a antum a'lamu am Allah ومن أظلم ممن كتم شهادة عنده من الله وما الله بغافل عما تعملون. الله subhanahu wa ta'ala أني أم تقولون إن إبراهيم وإسماعيل. الله هو محمد صلى الله عليه وسلم ثم تصفوا ما صفوا ìjọ Yahudi àti ìjọ Nasara, ẹ̀yin méjèèjì yìí, ǹjẹ́ mọ̀ sọ ìpánábí wa Ibrahim àti Ismailu tó jẹ́ ọmọ rẹ̀, àti Ishaku náà tó náà jẹ́ ọmọ rẹ̀, wa Yaqub tó jẹ́ ọmọ Ishaku, wal asbatu àti àwọn ànábì Ọlọ́run ọba tọ́lọ́run ọba gbé dìde nínú àwọn ọmọ Yakubu, Kanu hudan aw nasara, tí gbogbo àwọn èèyàn wọ̀nyí Yahudi ni wọ́n, ẹ̀sìn Yahudi ni wọ́n ń ṣe, ìlànà Yahudi ni wọ́n rìn, aw nasara, àbí nasara ni wọ́n, àbí ìlànà nasara ni wọ́n rìn. Ọlọ́run wa Muhammad sallallahu alaihi wa sallam máa sọ fún wọn bẹ́ẹ̀. Ọlọ́run ní qul a antum a'lamu amillah. Ọlọ́run wa Muhammad sallallahu alaihi wa sallam máa béèrè lọ́wọ́ wọn yìí pé ṣé wọ́n nímọ̀ jọ lọ́wọ́n ọba lọ ni? Ta ló nímọ̀ nínú àwọn àtọ́lọ́hun? Láìsí méjì, Ọlọ́run bá nímọ̀ jù wọ́n lọ. A antum a'lamu amillah. Ọlọ́run bá nímọ̀ jù wọ́n lọ ló fi ń fi rinlẹ̀ fún wọn yìí pé àti Ibrahimu àti Ismailu àti Ishaku àti Yakubu àti àwọn àsìbáàtù, gbogbo wọn pátá mùsùlùmí ni wọn. Kò sí kan nínú wọn tó ń ṣẹ̀sìn Yehudi, kò sí kan nínú wọn tó ń ṣẹ̀sìn Nàsárà. Ọlọ́run wá ń fi rinlẹ̀ fún wọn. Ṣùgbọ́n àwọn Yehudi Nàsárà, kàkà kí wọ́n tẹ̀lé òfin Ọlọ́run ọba yìí, wọ́n fi tó jòdòdó wọ́n fi pamọ́. Ọlọ́run ní wa man azlamu mimman katama shahadatan indahu minallah. Ọlọ́run ní ta ni tó fi ń jẹ́ alábòsí ẹ̀dá? Ta lẹni tó fi ń jẹ́ alábòsí ẹ̀dá tó ju ẹni tó já sí wípé ní tó jẹ́ ìjẹ́rìí ntọ́lọ́wọ́ bá Allah subhanahu wa ta'ala tó mọ̀, Ọlọ́run nímọ̀ nípa rẹ̀, ó sì fi ìmọ̀ rẹ̀ ó fi mọ̀ ọ́. Kàkà kóhun náà kó fi ìmọ̀ tọ́lọ́hun ọba tó fi mọ̀ kó fi mọ̀ àwọn ẹ̀dá Ọlọ́run, ó bá fi ìmọ̀ náà pamọ́, ó dáwọ́ bò ó, dáàbò bò tó jòdòdó. Ọlọ́run lẹ́nu yìí ló fi ń jẹ́ alábòsí ẹ̀dá jù, torí pé àwọn Yẹ̀wúdí àtàwọn Nàsárà wọ́n mọ̀ yìí pé àwọn ànábì Ọlọ́run ọba tọ́lọ́run bá rán sí wọn àtàwọn tó wá síwájú wọn, gbogbo wọn pátá mùsùlùmí ni wọn. Kò sí Yẹ̀wúdí nínú wọn, kò sí Nàsárà nínú wọn. Wọ́n wá dáwọ́ bo tó jẹ́ òdodo yìí, wọ́n wá fi ń takò Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Wọ́n ń pa ànábì náà kó lè ba lè jẹ́ Yẹ̀wúdí àtàwọn mùsùlùmí, wọ́n ń pè wọ́n kó lè ba lè jẹ́ Nàsárà. Ọlọ́run ní wa man adlamu mimman katama shahadatan indahu min Allah. Ọlọ́run ní tàlẹ́ tó fi ń jẹ́ alábòsí tó torú àwọn èèyàn báyìí. Wa ma Allahu bighafilin amma ta'malun. Ọlọ́run ní òun Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala, òun ò kí ń ṣe ọmọ onígbàgbé. Gbogbo ń tẹ́ ẹ bá ṣe pátá lòun Ọlọ́run bá nímọ̀ nípa ẹ̀. Nínú àyà yìí, nínú àwọn ẹ̀kọ́ tá a kọ́ nínú àyà yìí, òun náà ni wípé àwa mùsùlùmí ká dúró ṣinṣin lórí ìlànà ẹ̀sìn Ìsìlámù, ká má ṣe méjì lórí rẹ̀. Ìlànà àwọn ànábì Ọlọ́run ọba tán ti lọ ní ẹni àkọ́kọ́ wọn, ẹni gbẹ̀yìn wọn, ó bẹ̀rẹ̀ lórí Ádámà títí tó fi dórí Muhammad sallallahu alayhi wa sallam. Bákan náà, ìlànà Yahudi, ìlànà Nasara, eléyìí kìí ṣe ìlànà, torí pé Ọlọ́run ọba ò rán ànábì kan láti wá pé àwọn ẹnìkan sí ìlànà Yahudi àbí ìlànà Nasara. Bákan náà, nínú ẹ̀kọ́ níta bá ti mọ̀ nínú òdodo, bóyá látara ọ̀rọ̀ ni tó yẹ ká sọ tó jódodo, àbí ṣe kan ló yẹ ká ṣe ni tó jódodo, ká má fi pamọ́. Ntọ́lọ́run bá fi mọ̀ wá, ká fi mọ̀ ẹlòmíì. Ọlọ́run máa ń tọ́ka wá sílẹ̀ nínú Al-Qur'an al-Karim. Ọlọ́run ní wal asri, Ọlọ́run ní òun fi àsìkò ìrun, àsìkò àsìrì òun fi búra. Innal insana lafi khusri, dáadáa ọmọ ẹ̀dẹ́ ènìyàn wọ́n ń bẹ nínú òfò. Illal ladina amanu wa amilu salihat, àfi àwọn tí wọ́n bá nígbàgbọ́ nìkan ṣoṣo tí wọ́n sì máa ṣiṣẹ́ rere tọ́ ìgbàgbọ́ wọn. Watawasaw bil haqqi, láàrin ara wọn wọ́n mọ bára wọn sọ tó dòdòdó. Watawasaw bis sabr, wọ́n sì máa ṣe sùúrù àti ìfaradà lé lórí. So mùsùlùmí kì í fi tó bá jẹ́ òdodo kì í fi pamọ́, kódà bí òdodo yìí ó bá takò, kò ní fi pamọ́. Òṣìṣẹ́lá Muhammad sallallahu alayhi wa sallam wọ́n lẹ́nikẹ́ni tọ́lọ́run bá fún ní ìmọ̀ kan, ó wá fi ìmọ̀ yìí pamọ́, Ọlọ́run yóò sọ ìmọ̀ tó fi pamọ́ yìí, yóò sọ di tí ó fi wọ́ ọwọ́ inú náà. So mùsùlùmí àìṣe bẹ́ẹ̀. Bákan náà, nínú ẹ̀kọ́ òun náà ni wípé ká nígbàgbọ́ fọlọ́run bá Allah subhanahu wa ta'ala, kò sí nǹkan tó pamọ́ fọlọ́run, bóyá ń tá a ṣe ń kọ̀rọ̀ ni àbí ń tá a ṣe ń gbangba, ìmọ̀ kọ̀kọ̀, ìmọ̀ gbangba, gbogbo ẹ̀ pátá ló hàn sọ́lọ́run bá Allah subhanahu wa ta'ala. Ọlọ́run bá nímọ̀ nípa wa kó tó dá wa, ìgbà tó dá wa tán ó tún mọ̀ nípa wa. Bákan náà, nígbà tá à ń ṣe tá à ń ṣe, tá à ń jẹ tá à ń jẹ, tá à ń wí tá à ń wí, Ọlọ́run nímọ̀ nípa rẹ̀. Tá a bá sí láyé náà, ipò wa lọ́dọ̀ Ọlọ́run kò ṣe àìmọ̀ fọ́lọ́run bá Allah subhanahu wa ta'ala. Bákan náà, ká gbàgbé pé kò sí ohunkóhun tíyàn bá ṣe, bó ṣe wulẹ̀ kó kéré mọ́, bó ṣe wulẹ̀ kó tóbi tó, nínú iṣẹ́ olóore, nínú wà dáadáa, nínú ọ̀rọ̀ dáadáa, nínú ìgbàgbọ́. Bẹ́ẹ̀ náà ni tíyàn bá ṣe nínú àìdáa, nínú ẹ̀ṣẹ̀, bó ṣe wulẹ̀ kó kéré tó, bó ṣe wulẹ̀ kó tóbi tó, yálà ìtakò tòfin Ọlọ́run ni, ìmọ̀tẹ̀lé òfin Ọlọ́run ọba ni, ìmọ̀ bú ẹ̀sìn Ìsìláàmù ni, ìmọ̀ bú àwọn nǹkan àmì ẹ̀sìn ni, ìmọ̀ ṣe tí ò dá ní kọ̀rọ̀ ni, gbogbo eléyìí pátá Ọlọ́run ọba kì í ṣọba alágbàgbé, yóò pè wá lẹ́jọ́ lórí ẹ̀ tó bá dọjá kìyàmà. Ọlọ́run ni wa ma kana rabbuka nasiya. Ọlọ́run ló mọ Ọlọ́run ọba òun ìṣọba onígbàgbé o. Ọlọ́ba Allah subhanahu wa ta'ala ó tún wá tẹ̀síwájú fún wa. Ọlọ́run ní tilka ummatun qad khalat laha ma kasabat wa lakum ma kasabtum wala tus'aluna amma kanu ya'malun. Ọlọ́run ní tilka ummatun qad khalat. Ọlọ́run wa Muhammad sallallahu alayhi wa sallam àtàwọn ọmọlẹ́yìn rẹ̀ mọ́ gbọ́. Àwọn ànábì Ọlọ́run ọba yìí, umma kan ni wọ́n, qad khalat, àsìkò ìgbà kan ni wọ́n, tásìkò wọn ó sì ti lọ. Laha ma kasabat, yóò mọ ọbẹ̀ fún wọn ní tí wọ́n ṣe ń ṣẹ́, àtàwọn ọmọlẹ́yìn wọn, àtẹni tó gbà fún wọn, àtẹni tí ó gbà fún wọn, nítorí kálukú bá ṣe náà ni ó gbà nínú àwọn tí wọ́n ti lọ. Walakum ma kasabtum, yóò sì mọ ọbẹ̀ fẹ́yìn mùsùlùmí náà, ìtẹ́yìn náà bá ṣe ń ṣẹ́ nínú ṣóore, nínú wàyídá, níta bá fi ọwọ́ ara yín fà, òun náà lẹ́ẹ̀kẹ́sọ rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Wala tus'aluna amma kanu ya'malun. Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala òun ò ní béèrè lọ́wọ́ àwa mùsùlùmí nípa àwọn umamu tó ti lọ, àwọn àsìkò ìgbà tó ti lọ. Kò ní bi wá nípa àwọn Yẹ̀wúdí, bẹ́ẹ̀ ni kò ní bi wá nípa àwọn Nàsárà, kò ní bi wá nípa àwọn ọmọlẹ́yìn Ànábì wa Ibrahim àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tó ti lọ nínú àwọn ìran níran níran. Ọlọ́run òun ò ní bi àwa mùsùlùmí, kò ní bi ànábì wa, bẹ́ẹ̀ ni kò ní bi àwa náà. Nínú àyà yìí, akẹ́kọ̀ọ́ ń bẹ̀ wípé nítorí kálukú wa tá a bá fẹ́ ṣe, ká máa wo ànábì kọ́ ṣe sallallahu alayhi wa sallam. Tí yẹn bá wo ànábì kọ́ ṣe, tó bá ṣe nǹkan, àbó sọ̀rọ̀ kan, àbó ṣe ìjọsìn kan látara ìwo ànábì kọ́ ṣe, Ọlọ́run ọba yóò san lẹ́san rẹ̀, ẹ̀san yóò ní mọ́ ń bẹ̀. Gbogbo ẹnikẹ́ni tó bá wo òun náà kọ́ ṣe látara tó ṣe yìí, Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala yóò mọ̀ tara wọn san lẹ́san. Òjíṣẹ́lá Muhammad sallallahu alayhi wa sallam ó ní man sanna sunnatan hasana, ó lẹ́nikẹ́ni tó bá fi lè yé súnà wọn ànábì, falahu ajruha, ẹ̀san rẹ̀ ó mọ̀ bẹ́ fún, wa ajru man amila biha, àti ẹ̀san tí ń bẹ fún gbẹnikẹ́ni tó bá wọ ẹni yìí kọ́ ṣe, min ghairi an yazidu wala yanqus, kò ní dín kò ní lé, òun dín wọn tẹ́ni yẹn bá gbà, òun náà wọ́n fẹ́ nìyí. Bẹ́ẹ̀ náà lẹ́nikẹ́ni wa man sanna sunnatan sayyi'a, ẹni bá fi aburú tó takò òfin Ọlọ́run ọba tó fi lọ́lẹ̀, Falahu wizruha, ẹ̀ṣẹ̀ rẹ̀ ó mọ̀ ọbẹ̀ lọ́rùn ẹ̀. Wa wizru man amila biha, àti gbogbo ẹnikẹ́ni tó bá tara arákùnrin yìí kọ́ṣe àbárábìnrin yìí kọ́ṣe, kò ní lékún kò ní dínkù, yóò mọ̀ pín bẹ́ẹ̀. Ló fi dá sí pé àwọn ẹni iwájú wọn ò ní bi wọ́n léèrè nípa àwọn èrò ẹ̀yìn, ṣùgbọ́n àwọn èrò ẹ̀yìn wọn mọ̀ bí wọ́n léèrè nípa àwọn ẹni iwájú. Àwọn ànábì Ọlọ́run ọba tí wọ́n ti lọ àtàwọn ọmọlẹ́yìn wọn, lóníkàlùkù bá ṣe ní ó gbà. Àwọn ànábì Ọlọ́run, ẹni Ọlọ́run ọba ní wọ́n, ẹni àlìjẹ́nà ni wọ́n. Àwọn ẹni tó gbà fún wọn nínú wọn, wọn dẹni àlìjẹ́nà. Àwọn tó gbà fún wọn nínú wọn, wọn dẹni iná. Ọlọ́run mọ̀ wá béèrè lọ́wọ́ àwọn tí ó gbà fún wọn, tí wọ́n fi àìtara gbà fáwọn ànábì Ọlọ́run ọba yìí, tí wọ́n gbé àwọn ìlànà míì kalẹ̀ tọ́lọ́run ọba ò yọ́nú sí tí òfin àwọn ànábì rẹ̀, tó wájá sí wípé àwọn tó wá lẹ́yìn wọn, ìlànà wọn iná làwọn náà wá ń kọ́ṣe iná fi ń takò tọ́lọ́run. Ọlọ́run ó bi àwọn ẹni àwọn èrò ẹ̀yìn àbẹ́ni iwájú yóò bí wọn nípa àwọn tó wá lẹ́yìn tó ń wò wọ́n kọ́ṣe. Ọlọ́run ó béèrè lọ́wọ́ wọn. Ṣùgbọ́n àwọn tó wá lẹ́yìn wọn, Ọlọ́run bò ní béèrè lọ́wọ́ wọn nípa àwọn èrò ẹ̀yìn. Òǹdí wọn tó bá ṣe níṣẹ́ náà lọ́lọ́run bó fi sọ ní kálukú wọn lẹ́san. Eléyìí ó kọ́ wa lẹ́kọ̀ọ́ yìí pé yóò mọ ọbẹ̀ fọmọ ẹ̀dẹ́ ènìyàn nítorí ọmọ ẹ̀dẹ́ ènìyàn bá ṣe níṣẹ́. Ọlọ́run bò ní gbé ẹ̀bi ẹnìkan fẹ́ni kejì, kò ní gbé ẹ̀bi ẹnìkejì fẹ́ni kẹta. Wala taziru waziratun wizra ukhra, ẹ̀ṣẹ̀ ẹnìkan Ọlọ́run bò ní gbé lórí ẹnìkejì. Wa an laysa lil insana illa ma sa'a, yóò mọ ọbẹ̀ fọmọ ẹ̀dẹ́ ènìyàn ní tó bá ṣiṣẹ́ fún ni. Bí yẹn bá ṣiṣẹ́ fún dáadáa yóò gbà. Gbogbo ẹni bá kọ́ṣe rẹ̀ látara dáadáa, ládàá ó mọ bóun náà, ládàá àlékún dáadáa ó tún mọ bá. Bẹ́ẹ̀ sì ni bí yẹn bá gbélé ayé ṣaburú, ẹ̀ṣẹ̀ ó mọ bá lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo ẹni bá kọ́ṣe rẹ̀ ṣaburú, Ọlọ́run bó tún mọ pín fún nínú àwọn tó kọ́ṣe rẹ̀. Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala ó ní sayaqulu sufaha'u minan nasi ma wallahum an qiblatihim allati kanu 'alayha qul lillahi al-mashriqu wal-maghrib yahdi man yasha'u ila siratin mustaqim. Ọlọ́run ní sayaqulu sufaha'u minan nas. Ọlọ́run ní wa Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n ń bọ̀ wá sọ fún ọ, wọ́n mọ̀ sọ nípa rẹ láìpẹ́, wọ́n mọ̀ sọ nípa àwọn ọmọlẹ́yìn rẹ náà láìpẹ́. Àwọn ta ló ń tọ̀hún? As-sufaha. Òun náà ni gbogbo ẹnikẹ́ni tó dá sí wípé n tó lóore fún kò mọ́, n tí ó ṣe láǹfààní kò mọ́, yóò fi n tí ó ṣe láǹfààní kalẹ̀ torí pé kò mọ́, yóò mọ̀ ṣe n tí ó kó nira bá. Wọn là ń pè ní sẹfì. Ọlọ́run ní wa Muhammad sallallahu alayhi wa sallam, sayaqulu sufaha'u minan nas. Irú àwọn ẹbẹ́ la máa ń pè nílẹ̀ Yorùbá ní ọ̀dẹ̀, afọ́fúngbẹ́mu, òpònú, aláìnílàákàyè, torí tí ó ṣe láǹfààní ó kẹ́yìn sí, ní tí ó kó nira bá òun ní í ṣe. Ọlọ́run ní sayaqulu sufaha'u minan nas. Ọlọ́run ní ẹ̀rí àwọn òpònú, àwọn ọ̀dẹ̀ nínú àwọn èèyàn, láìpẹ́ wọn ò mọ̀ sọ fún ẹ̀yin mùsùlùmí, wọ́n dájú kọ yín. Ọlọ́run sọ fún àwọn mùsùlùmí ní ìlú Mọ̀dínà báyìí pé àwọn ẹni wọn yóò mọ̀ sọ yìí pé ma wallahum an qiblatihim allati kanu alayha, kí a ní ṣe wọ́n, kí a ní ṣe wọ́n àtàwọn ànábì wọn àti Muhammad sallallahu alayhi wa sallam, tí wọ́n fi wá ṣẹ́rí kúrò níbi kíbílà wọn tí wọ́n ń dájú kọ. Kíbílà wo ni? Òun náà ni Baitul Maqdis.
Bàtà Nàbí sallallahu alaihi wasallam tó dé ìlú Madina, kíbílà tó máa ń dájú kọ tó máa ti fẹ́ kírun, òun náà ní Baitul Maqdis. Wọ́n dájú kọ eléyìí fún tó tó ń dín wọn oṣù bíi 16 àbí 17, ó tó òǹdídé ọdún kan àtòṣù 4 àbí àtòṣù 5. Ibẹ̀ ni wọ́n ń dájú kọ tí wọ́n bá ti kírun. Kó tó di pé Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala, Ọlọ́run wá ṣẹ́rí àwọn mùsùlùmí kúrò ní ìdájúkọ Baitul Maqdis, ó ṣẹ́rí wọn lọ sí ìmọ̀ ìdájúkọ Al-Baitul Haram, yẹn ní Kaaba. A sì padà má láyé wá lórí ẹ̀ níwájú nínú súra yìí náà ni. So àwọn afọ́fúngbẹ́mu òpònú nínú àwọn kèfèrí, nínú àwọn Yehudi Nasara àti àwọn mùṣìríkí nílùú Madina, wọ́n fi àwọn mùsùlùmí ṣe yẹ̀yẹ́ pé kí ni àwọn ń ṣe wọ́n nípa kíbílà wọn tí wọ́n ṣẹ́rí kúrò níbẹ̀. Ọlọ́run ní qul wa Muhammad máa sọ fún wọn, lillahi al-mashriqi wal-maghribi. Òun Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala, òun lòun ní al-mashriq, òun ní tá a máa ń pè ní ibùyọ oòrùn, wal-maghrib, òun ní ibùwọ̀ oòrùn. Ọlọ́run ló ní bó ṣe ní sharku tó ní garbu tó ní shamalu tó ní janubu, orígun mẹ́rẹ̀ẹ̀rin tí àwọn jíà ilé ayé tó pín sí, Ọlọ́run ló ní gbogbo ẹ̀. Ó sì ní kápá lórí gbogbo ẹ̀ tó lóun ló dá gbogbo ẹ̀. Ọlọ́run ní kul lillahi al-mashriqi wal-maghribi. Ọlọ́run lóun Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala, òun lòun ní àwọn ibùyọ àti ibùwọ̀ o. Yahdi man yasha, yahdi man yasha ila siratin mustaqim. Ọlọ́run ní òun a máa fi ẹni tó bá wò òun nínú àwọn ẹrúsìn òun, òun a máa fi mọ̀nà. Ila siratin mustaqim, yóò fún wọn mọ ọ̀nà àwọn ànábì rẹ̀, ọ̀nà àwọn ẹni rẹ̀ tí wọ́n kọ́ sí ànábì rẹ̀, ọ̀nà àwọn onígbàgbọ́ òdodo nínú àwọn ẹni tọ́lọ́run ọba tó ti ṣàlùjánnà nírọ̀rùn fún wọn, tọ́lọ́run sì yọ́nú sí wọn tó sì kẹ́ wọn. Ẹni bá wù nínú ẹrúsìn Ọlọ́run lọ́lọ́run máa fi mọ̀nà irú ọ̀nà àwọn ẹni wọ̀nyí. Látara ìfẹ́ tọ́lọ́run bá ní sí Muhammad sallallahu alayhi wa sallam tó sì fẹ́ fi mọ̀nà, ó fẹ́ fún ní àlékún ìmọ̀nà, lọ́lọ́run bá fi yí kíbílà rẹ̀ padà. Tó bá rí bẹ́ẹ̀, ẹ̀yin aláìníla ká yìí tẹ̀ ń sọ yìí kì í ṣe ọ̀rọ̀ aláìmọ̀kan, ọ̀rọ̀ ẹni tó sọnù ni. Áyà yìí ààrẹ kọ̀ọ̀kan ń bẹ̀ wípé gbogbo ẹnikẹ́ni tó bá ti ń takò òfin Ọlọ́run, gbogbo ẹnikẹ́ni tó bá ti ń kẹ́yìn sófin Ọlọ́run, sẹ̀fíù ni. Torí pé ká má takò òfin Ọlọ́run, ká má takò ọ̀rọ̀ Ọlọ́run, oore ní fún wa, ó jóore fún wa láyé, ó jóore fún wa lálẹ́ kìyàmà. Ká takò òfin Ọlọ́run, ká takò ìlànà Ọlọ́run, orí ibú ni fún wa, orí ibú ayé, orí ibú tàlùkìyàmà ni. Tí ẹnìkan bá wá wà tó bá dá sí pé òfin Ọlọ́run bá ní máa takò láìsí méjì, ẹ̀rí pẹ́ nìyí ó ń takò tí yóò ṣe láǹfààní, ó ń takò tó wúlò fún, ó kẹ́yìn sí tí ó ṣe lóríire, tí ó ṣoríire fún. Irú èèyàn bẹ́ẹ̀ sẹ̀fíhù ni, ọ̀dẹ̀, òpònú, afọ́fúngbẹ́mu, aláìnílàákàyè. Yẹn ló fi ń bẹ nínú ẹ̀sìn Ìsìláàmù, nínú àwọn òfin ìdájọ́ agbọ́nrin kan bẹ́ẹ̀ tí wọ́n ń pè ní Kitabul Hijr. Kitabul Hijr òun ni agbọ́nrin kan tí wọ́n ti kọ́ wa lẹ́kọ̀ọ́ nípa yìí pé àwọn àsìkò kan láwọn àsìkò kan, àwọn tó bá jẹ́ àwọn adájọ́ tí wọ́n ń lo òfin Ọlọ́run ọba, Wọ́n ní ìkápá láti fi òfin lé dúkìá ẹnìkan kó má ná dúkìá rẹ̀. Lágbájá, má ná dúkìá rẹ̀ mọ́. Látara eléyìí, nígbà míì a máa ṣokùnfà kẹ́ni tí wọ́n gbé ìdájọ́ ilé lórí kó dèrò ẹ̀wọ̀n. Wọ́n á seize property ẹ̀, torí pé irú àwọn èèyàn wọ̀nyí wọ́n máa pè wọ́n ní ashabul hijr al-mahjur, al-mahjuruna alayhim. Àwọn tó dá sí pé ṣẹ̀ríà kọ̀ fún wọn, Ọlọ́run bá kọ̀ fún wọn kí wọ́n ná dúkìá wọn. Ìran méjì ni wọ́n. Alákọ̀ọ́kọ́, ẹni tó dá sí pé wọ́n kọ̀ fún láti ná dúkìá rẹ̀ fún àǹfààní ara rẹ̀, irú àwọn èèyàn bẹ́ẹ̀ òun lẹni tó dá sí wípé ọmọ kéékèèké ni, kò tí ì bàlágà, kò mọ tán ń pè ní dúkìá. Bẹ́ẹ̀ sì ni Ọlọ́run bá ti ṣe lọ́mọ tó ní ọrọ̀, ọmọ tó ní dúkìá, bóyá jogún bàbá rẹ̀, owó ni, ọkọ̀ ni, ilé ni, kẹwàá fi ilẹ̀ bí ọmọ ọdún 6, bí ọmọ ọdún 7, kó mọ kọ̀ǹtró owó ẹ̀ láìsí méjì, kò ní ju ọ̀sẹ̀ kan lọ tí gbogbo eléyìí yóò di àwátì mọ́ lọ́wọ́, yóò fi dúkìá rẹ̀, yóò fi ráàlì. Látara kí lè má bàa ṣẹlẹ̀ sí, Ọlọ́run ọba ó ṣe lófin, ọmọ yìí ò gbọdọ̀ fọwọ́ kan dúkìá rẹ̀ nínú àwọn mọ̀lẹ́bí àbẹ́gẹ́ bí ètò ìjọba, wọ́n wàá jẹ́ alámòójútó fún dúkìá ọmọ yìí títí tọmọ yóò fi bàlágà, wọ́n bá falẹ̀ lọ́wọ́ fún àǹfààní rẹ̀ ni. Ìran ẹlẹ́ẹ̀kejì, òun náà ni àwọn tó dá sí wípé wọ́n kọ̀ fún wọn ká má ná dúkìá wọn látara àǹfààní ẹlòmíì, kì í ṣe fún àǹfààní títí wọn, fún àǹfààní ẹlòmíì ni. Òun lẹ́yìn tó dá sí pé tọ̀ ó ti kó sínú gbèsè, ó jẹ gbèsè, ó yáwó lọ́wọ́ èèyàn, àbó ó yáwó níbì kan, owó yìí wá pọ̀, irú ẹni yìí wọ́n á kọ́ di kó má ná dúkìá rẹ̀ mọ́. Ó lè sọ dèrò ẹ̀yìn, èrò ẹ̀wọ̀n kan ti sẹ́wọ̀n, torí pé mélòó mélòó lẹ́yìn tó dá sí pé látara gbèsè tó jẹ èèyàn, bẹ́ẹ̀ tara òwò ṣíṣe, kàkà kí ó farabalẹ̀, ìwọ̀nba tó kù fún nínú dúkìá ó tó fi ṣòfò. Torí bá ti di àsìkò yìí, gẹ́gẹ́ bí ọmọ ẹ̀dẹ́ ènìyàn, èyàn ó mọ̀ wá ọ̀pọ̀ nǹkan, yóò mọ̀ wá ọ̀pọ̀ nǹkan, á fẹ́ ná díẹ̀ kó lè bàa lè rọ́pọ̀, kó lè fi di gbèsè. Gbèsè ó mọ̀ wá lórí gbèsè, gbèsè ó mọ̀ kún gbèsè. Látara àǹfààní eléyìí, ọlọ́ba Allah subhanahu wa ta'ala ó ṣe lófin irú àwọn èèyàn bẹ́ẹ̀ tó bá jọ ní gbèsè, wọ́n á kọ́ di kó mọ́ tẹ̀síwájú mọ́ ná dúkìá rẹ̀ mọ́, àbí kí wọ́n ti gba ìyún tó kù lọ́wọ́ rẹ̀, kí wọ́n síìzì rẹ̀ mọ́ lọ́wọ́ fáǹfààní àwọn tó jẹ lówó. Sọ ọlọ́ba Allah subhanahu wa ta'ala ó dáàbò bò wá gbogbo ọ̀nà tí ìwà sẹ̀fí, ìwà sùfàhà, ìwà aláìlẹ́kọ̀ọ́, ìwà tí òun nílá káyọ̀ mọ́ abẹ́ lára mùsùlùmí, Ọlọ́run bá gbé kúrò. Ló fi dá sí pé gbogbo ẹnikẹ́ni tó bá kẹ́yìn sófin Ọlọ́run, wọ́n sọ̀rọ̀ Ọlọ́run ọba fún, kàkà kó gbọ́ kó gbà, ó gbọ́ ó gbọ́n tínú, eléyìí ò bá sọ̀rọ̀ ìmújáde, irú èèyàn bẹ́ẹ̀ láìsí méjì sẹ̀fí ìwò ni. Ọlọ́run ni wa man yargab an millati Ibrahim illa man qad safiya nafsa. Ọlọ́run ní ẹnì kankan kò ní máa ṣẹ́rí kúrò níbi ìlànà Ibrahim tá a fi rán tí Muhammad sallallahu alayhi wa sallam tó pé ìlànà yìí, kò sẹ́ni tí ó ṣẹ́rí kúrò níbi ìlànà Ibrahim yìí tó ju ta ni man safiya nafsa, ẹni tó ti gọ́ ara rẹ̀, ó sọ ara rẹ̀ di afọ́fúngbẹ̀mù. Ẹlẹ́ẹ̀kejì nínú ẹ̀kọ́ tá a kọ́, òun náà ni wípé Ọlọ́run Allah subhanahu wa ta'ala òun náà ni Rabbul Qawn, òun ló ní gbogbo tí ń bẹ pátá, àti wá ìdájúkọ wa, ìkẹyìn sí wa, apá ọ̀tún wa, apá àlàáfíà wa, kò sẹ́ni tó ní àfọlọ́run bá Allah. Ọlọ́run ló ní gbogbo ẹ̀, òun ló ní sánmà, a sì máa ń ṣe tó bá wù pẹ̀lú àwọn nǹkan tó dá, gẹ́gẹ́ bó ṣe máa ń ṣe tó wù wá pẹ̀lú àwọn ènìyàn náà. Òun ló ní wá. Ọlọ́run ní lillahil mashriqi wal Maghrib, Ọlọ́run ló wọn Ọlọ́run bá lòun ní o, àti bùyọ àti bùwọ̀. Ẹ̀rí kò sẹ́ni tó ní àfọlọ́run ọba Allah. Tó bá wù wọn Ọlọ́run ọba, tó bá wù wọn Ọlọ́run ọba lòun ó pàṣẹ fún wa ká ṣe ní àsìkò kan sásìkò kan, tẹ́nìkan ò sì lè bí.
Tí ò lè bí tẹ́nìkan ò lè bí lọ́wọ́ rẹ̀. Bákan náà, Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala, á nígbàgbọ́ yìí pé Ọlọ́run bá ní fi ní mọ̀nà, kò sẹ́ni tí ń fi ní mọ̀nà àfọlọ́hun. Ọlọ́run ní fi ní mọ̀nà, yahdi man yasha wa yudillu man yurid. Afẹni tó bá wù mọ̀nà, bẹ́ẹ̀ sì ni tó bá wù nínú ẹ̀dá rẹ̀ asọ́nù. Bọ́lá bá fi ní mọ̀nà, bó bá fi ní mọ̀nà, ó fi yàn Ṣọlá ni. Bó bá sọ nínú, déédéé ló fi yàn ṣe. Allahu Akbar. Bọ́lá bá fi ní mọ̀nà, ó fi yàn Ṣọlá ni, ó kẹ́ni ní. Ó lè fi rẹ̀ mọ̀nà, Ọlọ́run ni ó fi ọ́ mọ̀nà. Bọ́lá bá fi ọ́ mọ̀nà, kì í ṣe ìmọ̀ rẹ, kì í ṣe bàbá tó bí ọ, kì í ṣe kì í ṣe kì í ṣe kì í ṣe eléyìí ló fi mọ̀nà. Ọlọ́run mọ̀ fi ẹ́ mọ̀nà ni, ó ké ọ ni. Bákan náà, bọ́lá bá sọ nínú, kọ́lọ́n kó má sọ wá nù. Bọ́lá bá sọ nínú, yóò sọ nínú pẹ̀lú déédéé, déédéé ló fi ṣe. Ìlú fi dá sí pé gbogbo ẹnikẹ́ni tẹ́ẹ̀rí pé ẹni yíyá a ẹni ìyá ní lọ́dọ̀ Ọlọ́run, kò sí a máa rí pé ipasẹ̀ wọn, ìṣesí wọn, ìlànà wọn, ìlànà ẹni tí ó lànà Ọlọ́run ọba ni. Ọlọ́run ọba yóò wá fi déédéé, yóò fi bá a lò nígbà tó òkùnkùn kírun, Ọlọ́run ó sì fi yà pàdé rẹ̀. Nígbà tó takò ànábì Muhammad sallallahu alayhi wa sallam tó kẹ́yìn sálù Qur'ani, Ọlọ́run ó fi yà pàdé rẹ̀ déédéé ni. Ẹ̀rí ó dá sí pé bọ́lọ̀ bá kẹ́ni, bó bá kẹ́ni pẹ̀lú àlùjánnà, ó ṣe ọlá fún ni ni. Bọ́lọ̀ bá sì fìyà náà jẹ ni, déédéé ni. Ọlọ́run bá kì í ṣọba alábòsí. Wa ma rabbuka bidhallamin lil ibad. Ọlọ́run bá kì í ṣọba alábòsí fún àwọn ẹrúsìn rẹ̀. Sọlọ́run bá ní fi ní mọ̀nà. Ṣùgbọ́n tòun ti bẹ́ẹ̀, bọ́lọ́run bá ṣe dá àwọn ọmọ ẹ̀dẹ́ ènìyàn, Ọlọ́run bá fún wa ní ntànpé ní al-ikhtiyariyya, káwa lè ṣẹ̀ṣà, wọn náà lè ṣẹ̀ṣà fún rẹ̀. O mọ tọ́lọ́run bá kọ́ mọ́, bóyá ẹni re abẹ́ni ibi, ẹni mọ̀nà ni, ẹni ìsọnù ni, o mọ̀, ẹ̀dá kò mọ̀ tó bá wá rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n àmọ́ tọ́lọ́run bá sọ̀kalẹ̀ nínú tírà rẹ̀, amòfin Ọlọ́run náà Al-Qur'ani, àmọ́ tọ́lọ́run bá fẹ́ àti tọ́lọ́run bó fẹ́, wọnú wa ṣẹ̀ṣà fúnra rẹ̀ láti mọ pòfin Ọlọ́run ọba mọ́. Mọ́ ni tọ́ òun lakú ti gbọ́n, àfáàkú ti sọ, Ọlọ́run ní fi ní mọ̀nà, bọ́lá máa ní mọ̀nà ìmọ̀nà náà nu. Ẹjá lọ kínu, àfáà mọ́ ni mọ́ sọ kí n wá kírun mọ́, bọ́lá máa ní máa wá jẹ́ náà, máa wá jẹ́ náà. Rárá, ìyẹn lè wà jẹ́ náà láì má kínu, oríṣiríṣi tọ́ ni. Ìlànà ẹ̀sìn Islam nù. Gbogbo ẹnikẹ́ni tí ó bá mọ̀nà, òun náà ó gbégbèsè, yóò tọ ìmọ̀ lọ, yóò tura rẹ̀ lẹ̀ fòfin Ọlọ́run ọba. Ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó bá ní mọ̀nà, tí ó bá sọnù, Yorùbá ní ajá tí ó sọnù kò ní gbọ́ fèrè ọdẹ. Ẹnikẹ́ni tí ó bá sọnù tọ̀, òun náà nìyí. Gbogbo bí táà ti máa báwọn ẹni rí wọn ní bá mẹ́, yóò máa mu gbó, yóò máa mutí, yóò máa ṣe ṣìnà, yóò máa pààyàn, yóò máa mú nǹkan ní nǹkan mọ́ nǹkan, yóò máa pín nǹkan mí lẹ́yìn Ọlọ́run, yóò máa rí Ọlọ́run bíi méjì, mẹ́ta, mẹ́rin, márùn, mẹ́fà, àbí kó tiẹ̀ wò sùsù, kó tiẹ̀ ní kó tiẹ̀ sọ́lọ́run, torí pé òun gangan fúnra rẹ̀ gan ó wù kó sọnù. Kọ́nà bá Allah subhanahu wa ta'ala kó má sọ ní kálukú wa nù. Lẹ́yìn náà, Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala, Ọlọ́run ní wa kadhalika ja'alnakum ummatan wasata litakunu shuhada'a 'ala an-nas wa yakuna ar-rasulu 'alaykum shahida وما جعلنا القبلة التي كنت عليها إلا لنعلم من يتبع الرسول ممن ينقلب على عقبيه وإن كانت لكبيرة إلا على الذين هدى الله وما كان الله ليضيع إيمانكم إن الله بالناس لرؤوف رحيم. الله الله سبحانه وتعالى ọlọ́ni wa kadhalika ja'alnakum ummatan wasata.
Ọlọ́run wa Muhammad sallallahu alayhi wa sallam àti àwọn tó gbà fún wọn nínú àwọn mùsùlùmí, torí ìkọjá àlà àwọn Yẹ̀wúdí àbí torí àìṣètò àwọn Yẹ̀wúdí, nítorí Ọlọ́run bá fún Yẹ̀wúdí nímọ̀, kàkà kí wọ́n lo ìmọ̀ Ọlọ́run kí wọ́n fi ṣiṣẹ́, wọ́n ṣe àṣe ètò níbàámu sí tọ́lọ́run ọba tó pa wọ́n láṣẹ rẹ̀. Wọ́n fọwọ́ mẹ́hẹ̀mẹ́hẹ́ fi mọ́fin Ọlọ́run. Bẹ́ẹ̀ làwọn Nasara, àwọn kọjá àlà níbi òfin Ọlọ́run, wọ́n kọjá àlà níbẹ̀. Ọlọ́run bá ṣe àwa mùsùlùmí, Ọlọ́run ní wa kadhalika ja'alnakum ummatan wasata. Torí ìdí eléyìí, Ọlọ́run bá lóun ṣe umma Muhammad sallallahu alayhi wa sallam ummatan wasata, à ń bẹ láàrin, àkọjá àlà, bẹ́ẹ̀ sì ni àìṣe àṣe ètò. Litakuna shuhada ala nas. Ọlọ́run lóun Ọlọ́run bá mọ̀ mọ́ gbé wa kalẹ̀ bẹ́ẹ̀ kálẹ̀ bá lè jẹ́ ẹlẹ́rìí lé àwọn èèyàn lórí pé bẹ́ẹ̀ ni ẹ kọjá àlà lórí òfin Ọlọ́run, bẹ́ẹ̀ ni ẹ ṣe àṣe ètò nípa òfin Ọlọ́run. Wa yakuna ar-rasulu alaykum shahida. Ọlọ́run ní òun ṣe léyìn náà bákan náà kó jíṣẹ́ lá Muhammad sallallahu alayhi wa sallam kó lè bá a lè jẹ́ lórí àwa náà shahida. Ẹ̀yin ọmọ lẹ́yìn mi, òfin Ọlọ́run ọba nìyí, ẹ má kọjá àlà lórí ẹ̀, ẹ má ṣe àṣe ètò, ẹ dúró síbi tí n bá dúró sí, ẹ sọ tí n bá sọ, ẹ ṣe tí n bá ṣe, ẹ sìn lọ́hùn gẹ́gẹ́ bí n bá ṣe sìn lọ́hùn, ẹ má kọjá àlà, ẹ má ṣàṣe ètò. Ọlọ́run ni wa ma ja'alna al-qiblata allati kunta 'alayha. Ọlọ́run wọn náà bá Allah subhanahu wa ta'ala, kíbílà tó wọn náà bá sọ fún Muhammad sallallahu alayhi wa sallam kó dá sí wípé kí wọ́n máa dájú kọ yẹn ní Baitul Haram, Ka'batul Musharrafa, ká máa dájú kọ, kí wọ́n ṣẹ́rí kúrò ní Baitul Maqdis, ká máa wá dájú kọ Baitul Haram. Ọlọ́run wọn náà bá Allah subhanahu wa ta'ala òun ṣe bẹ́ẹ̀, ẹ̀rí òun ṣe eléyìí illa lina'lama man yattabi'u Rasul. Afẹ́ mọ̀ nínú yín ta lẹni tí ó tún tẹ̀síwájú láti máa tẹ̀lé ànábì, láti máa tẹ̀lé òjíṣẹ́ wa, àtẹni tí yóò gbọ́n rí ah ìwọ àtúnwá lélẹ̀ àmọ́ ìwà wọn náà ló ní amádájú kọ kínní pátá ti dé lu Mọ̀dínà yìí, ẹ ó lé lọ́dún kan nísìnyí tá a ti ń dájú kọ Baitul Maqdisi, ó tún ní ká má dájú kọ mọ́, ká tún má dájú kọ kínní, ah èmi ò ṣe mọ́ jáde. Ọlọ́run ló fẹ́ fi test wọn ni. Lina'lama man yattabi'u Rasul mimman yanqalibu ala aqibayhi. Òun fẹ́ mọ̀ talẹ́ni tí ó tẹ̀síwájú tí ó tún mọ̀ tẹ̀lé òjíṣẹ́ lá sallallahu alayhi wa sallam lórí tọ́lọ́wọ́n ọba tó pa aláṣẹ yìí, àtẹni tí ó ṣẹ́rí kúrò níbẹ̀ tó lóun ò ṣe tànábì mọ́. Ọlọ́run ni wa in kanat lakabiratun. Ọlọ́run ni bó tiẹ̀ já sí wípé ntí a sọ fún yín yìí, ìṣẹ́rí yín kúrò ní Baitul Maqdis Jerusalem tá a wá ṣẹ́rí yín pípẹ́ mọ́ dájú kọ Kaaba yìí, lakabiratun aw lakabiratan illa ala alladhina hada Allah. Ọlọ́run lélẹ́yìí náà o, in tó lé ní o, ó lé o, ṣùgbọ́n kò ní le fún gbogbo ẹnikẹ́ni bọ́lọ́run bá fọ̀nà mọ́, kò ní le fún gbogbo ẹnikẹ́ni bọ́lọ́run bá tọ́sọ́nà. Ọlọ́run ní wa ma kana Allahu liyudi'a imanakum. Ọlọ́run ló wọn lọ́wọ́ bá Allah subhanahu wa ta'ala, òun ò ní fi ìmánu yín, ìyẹn ni ìrun yín tẹ́ ẹ kí síwájú kí a tó ṣẹ́rí yín kúrò ní síwájú ká tó ṣẹ́ ní ká tó ṣẹ́ síwájú ká tó ṣẹ́ ká tó darí yín sí Kaaba, àwọn ọ̀run tẹ́ ẹ ti kí tó ń bẹ nínú àwọn sọ̀hábà tó dá sí pé irun táwọn kí wọn ò láǹfààní àti kírun dájú kọ Kaaba, kíbílà táwọn dájú kọ nísìnyí àwọn ò láǹfààní rẹ̀, torí pé nígbà tí àwọn sọ̀hábà yìí gbà tó fi di wípé Ọlọ́run ọba ṣẹ́rí àwọn mùsùlùmí kúrò ní ìdájúkọ Baitul Maqdis, Dájú kọ kíbla ẹ̀yẹ Kàábà, àwọn sàábí ń bẹ nínú wọn tó ti kú. Ẹ̀rí ìdájúkọ Kàábà kò bá wọn láyé tí wọ́n fi kúrò láyé. Ìwọ̀n bẹ nínú wọn tó wọ́n ń bèèrè lọ́wọ́ ànábì pé wọ́n ànábì, àwọn èèyàn wa, àwọn ìyá wa tó ti wá kú ńkọ́? Ń bẹ nínú wọn náà ní jẹ́ pé nílùú Mọ́kà náà àjọ bẹ̀rẹ̀ sí ní kírun ni, tó dá sí pé wọ́n ti wá kú tí wọn láǹfààní àti dájú kọ Kàábà. Ọlọ́run wa ní wa ma kana Allahu liyudi'a imanakum. Ọlọ́run ló wọn lọ́wọ́ bá òní fi ìrun wọn ráre. Ìmánu bẹ̀yẹn kì í ṣe ìmánu gbàgbọ́ tọkàn, ìrun ni. Ọlọ́run ní kó wọn ò ní fi ráre, ẹ̀san wọn yóò mọ bẹ fún wọn, òun Ọlọ́run bó san wọ́n lẹ́san lórí ẹ̀. Inna Allaha bin-nasi la ra'ufur rahim. Ọlọ́run ló wọn lọ́wọ́ bá Allah subhanahu wa ta'ala, òun jẹ́ fún ọmọ ẹ̀dẹ́ ènìyàn ra'uf, aláàánú, ọba aláàánú lọ́lọ́run, rahim, ọba oníkẹni, ọba oníkẹ́ gbòòrò ni, yóò kẹ́ ara wájú, yóò kẹ́ rere ẹ̀yìn, yóò kẹ́ ní ṣe títí ẹ̀, yóò kẹ́ ní tí ò ṣe títí ẹ̀. Áyà yìí, nínú àwọn ẹ̀kọ́ tá a kọ́ nínú áyà yìí, ó náà ní wípé mùsùlùmí, Ọlọ́run bò fẹ́ ká kọjá àlà nínú ẹ̀sìn wa, bẹ́ẹ̀ náà ni kò fẹ́ ká ṣe àṣe ètò nínú ẹ̀sìn wa. Anabi sallallahu alayhi wa sallam òun náà sọ fún wa, iyyakum wal ghuluwwa fi ddin. Ó lẹ́yìn ọmọ lẹ́yìn mi, ó dọwọ́ yín o, ẹ jìnnà sí ìmọ̀ kọjá àlà nínú ẹ̀sìn. Fa innama ahlaka alladhina qablakum al-ghuluwwu fi ddin. Ní tó ṣokùnfà ìparun fún àwọn ẹni tó wá síwájú yín, ìkọjá àlà nínú ẹ̀sìn ni o. Ẹ wá àwọn ọjọ́ Yẹhudi, wọ́n kọjá àlà pọ̀, àwọn náà kọjá àlà nínú ẹ̀sìn. Anábì Musa, Ọlọ́run rán sí wọn, Ọlọ́run ní ẹ pa màálù, ìbẹ́ ni kí wọ́n màálù kí wọ́n pa ni. Wọ́n ní wọ́n Musa, ọ̀rọ̀ aláìmọ̀kan lélẹ́yìí tó ń sọ yìí, mọ́ bá a ṣàwádà ọkùnrin kan. Ànábì Ọlọ́run létà wọ́n sọ wá nítọ́ àti wá gbọ́ afẹ́pa màálù nísìn, ìbẹ́ yẹ kí wọ́n pa ni, wọn ò tún pa màálù. Wọ́n tún wọ́n sọ ní ìwọ Musa, bá wa bí Ọlọ́run bá rẹ pé irú màálù wo ni ìkọjá àlà. Ànábì Musa tó bá wa bí Ọlọ́run, wọ́n lọ́run irú màálù wo ni? Ọlọ́run tó bá rí bẹ́ẹ̀, ẹ̀rí sọ̀fọ̀rọ̀ màálù pupa, ẹ̀rí tasuru nàdìrín, tó sì dá sí pé màálù yìí báwọn ní ẹ̀ bá ń wò báyìí, àwọn tó máa ń wò wọ́n mọ̀, màálù lélẹ́yìí, màálù yóò rọ̀bọ̀ yóò kàkà kí wọ́n tún pa yẹn náà. Wọ́n ní wọ́n Musa tó máa bẹ lọ́hùn, wàhálà wọn pọ̀ títí títí tí wọ́n fi ń béèrè nǹkan tágbára wọn ò ní ká. Àwọn mùsùlùmí àyè kọjá ìlà nínú ẹ̀sìn. Bánabi bá ibi tánabi bá dúró sí níbi ìjọsìn ní ká dúró sí, ní tó bá filẹ̀ ní ká dì mú. Yẹn la fi máa ń kéde fún wa lọ́pọ̀lọpọ̀. Súnà ànábì tó wa, kùránì tó wa, ká fi kún, ìyẹn ò gbé wa débi kankan, yóò tún kó wa lọ́dọ̀ Ọlọ́run ọba ni. Òṣèlá Muhammad sallallahu alayhi wa sallam ó ní iyyakum, olódọ́wọ́ yìí o, ẹ jìnnà sí o, wa muhdathatil umur, àwọn àfikún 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 nínú ẹ̀sìn. Fa inna kulla muhdathatin bid'ah, àfikún kan àdádálẹ̀ la máa ń pè nínú ẹ̀sìn. Wa inna kulla dalalatin fin nar, eléyìí sì nìyí iná ni. Òṣèlá Muhammad sallallahu alayhi wa sallam tó bá di inú Ramadani báyìí, àwọn òru rẹ̀ àmọ́ yanáfílà gẹ́gẹ́ bó ṣe mọ́ yanáfílà tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí Ramadani tó dé. Ń tá àmọ́nú gbàmí 11, ìgbàwá 11 ń bẹ, ìgbàwá 13 ń bẹ. Bí yóò bá tẹ èèyàn jù bẹ́ẹ̀ lọ́nà kò sáburú ń bẹ. Ṣùgbọ́n ìta àmọ́ nílẹ̀ Yorùbá táwọn wá gbọ́ náfìlà òru tẹni, rákà 4, sálámà 2, fatiha kọ̀ọ̀kan, iná náwó kọ̀ọ̀kan, tá a bá mọ̀ kúlẹ̀ ayé al-kafiruna, tá a bá mọ̀ kúlẹ̀ wallahu ahad, tábà tí wá sálámà ká máa wá ka Ya salamu ya salamu ọgọ́rùn ọgọ́rùn. Ìkọjá àlà lélẹ́yìí, wallahi alazim. Eléyìí ò sínú tánàbí filẹ̀ fún wa, kò sínú tírẹ̀sì pẹ̀lú, kò sínú kùránì, kò sínú àdéṣì, kò sínú tíra fíkíù. Ilẹ̀ Yorùbá yìí náà láti máa rí. Lára kọjá àlà òun náà ní ìgbé ànábì kọjá ntọ́lọ́wọ́n ọba ibi tó gbé sí. Ẹlòmíì wò sùsùn, ó rí pé ànábì ọlọ́wọ́n ọba ànánánánà rárá o, kò sànàbí, kò sọ́lọ́, kò sọ́lọ́, kò sànàbí lọ́dọ̀ títí ẹ̀ bákan náà jọ ni wọ́n. Tọ́ bá bí wípé nínú alukur'ani àti ànábì àbí nínú Ọlọ́run àtànábì, ta lọ̀gá, ta lòjíṣẹ́? Onírà Ọlọ́run ọ̀gá ni, Ọlọ́run òjíṣẹ́ ni, ànábì ọ̀gá ni, ànábì òjíṣẹ́ ni. Torí pé lọ́dọ̀ títí ẹ̀ òun gbà pé wahdatul wujud, Ọlọ́run ti kó sára ànábì, ànábì ti kó sára Ọlọ́run, ó ti dẹyọ kan. Pantheism láìsí méjì kọjá àlà ni. Eléyìí ò sí ní ẹ̀sìn Islam. Ká má ti wá sọ ìgbàgbọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí lórí àwọn tó jẹ́ àwọn àfáà. Ṣé wọnú bẹ́ẹ̀ bá ti rí wọn ẹ ti rọ́lọ́. Subhanallah. Òun ó sì máa wò bẹ́ẹ̀ lóòótọ́. Ìkọjá àlà ni. Ọlọ́run bò fẹ́ ká kọjá àlà nínú ẹ̀sìn. Lọ́lọ́run bá fi ṣe wá ní kíni? Ummatan wasatọ. Ó ṣe wá ní ìjọ kan tó dá sí wípé ààrin lànà Yẹ̀wúdí níbi ìkọjá àlà wọn, níbi àìṣètò wọn, àsìn ìlànà àwọn Nasara níbi ìkọjá àlà wọn, níbi àìṣètò wọn. Níbi Yẹ̀wúdí kọjá àlà dé, táwọn obìnrin wọn tamara lejò wọn, wọn kó kúrò lé ni, wọn kó jáde kúrò nínú ilé. Wọn nígbà kan bá wọn dáná, wọn nígbà kan bá wọn, nígbà kan fọwọ́ kan kankan. Ẹ̀rí kọjá àlà. Ẹ wá wo àwọn Nasara. Yẹ̀wúdí ò ní súnmọ́ yàwó, kò ní súnmọ́ yàwó rẹ̀ tára rẹ̀ ò bá mọ́ tó bá rálejò rẹ̀. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà kọ́, kò tún nígbà kó dáná fún, kò nígbà kó pọnmi fún, kódà ó lè lè kúrò lé nígbà náà àbí kóun kúrò lé fún. Ẹ wá ráwọn Nasara, àwọn Kìrìsìtẹ́nì, táwọn ìyàwó wọn bá ń tán bá rálejò, àwọn máa ń súnmọ́ ìyàwó wọn. Àwọn òkú ló kà pẹ̀lú haid kìíní, gbogbo ẹ̀, gbogbo ejò jíjẹ ni. Ẹ wá ráwa mùsùlùmí, a wà láàrin méjì gẹ́gẹ́ bí tọ́lọ́run bá fi wá sí. Tíyàwó wa bá ń ṣe tó bá rálejò, a ní súnmọ́ ni, eré ńlá là ní bá ṣe, bá kìí sí ẹni, á dì mọ́ rẹ ẹni, á mọ fara ro ara ẹni. Ọlọ́run bó ṣe léèwọ̀ fún wa, ṣùgbọ́n eré ńlá kò sáàyè fún. Bákan náà, òun náà ni ó dáná fún wa, òun náà ni ó pọnmi fún wa. Ara rẹ̀ kìí ṣe ara àbùkù, ó lè bomi fún wa ká mu. Tó bá tọwọ́ bomi àlùwàlá, kò kó nira bá omi àlùwàlá. Ẹ bá ṣe wà láàrin méjì, àjọ Yẹwúdí bẹ́ẹ̀ láàjọ Nàsárà. Bẹ́ẹ̀ ìṣe wá wà yìí, bẹ́ẹ̀ náà ló wà ní gbogbo ìlànà ìjọsìn tó fi mọ́ ọ̀rọ̀ gbàgbọ́. Ẹ wo Yẹwúdí, wọ́n wó sùnsùn, àwọn ní Uzezu, òun ni ọmọ Ọlọ́run. Ẹ wá àwọn Nàsárà, àwọn náà wó sùnsùn, wọ́n ní Jésù òun lọmọ Ọlọ́run. Bàtínú tẹ̀ bí wọn tán, wọ́n ní kìsọ̀mọ́ Ọlọ́run bá mọ́ ipò gangan ní kíni Ọlọ́run. Àwa mùsùlùmí rárá o, Ọlọ́run bó bímọ ẹnìkan ò bí. Ọlọ́run bó bímọ ẹnìkan ò bí. Ẹ wá àwọn Yẹhudi níbi jíjẹ múmu fúnra ara wọn, wọ́n ṣe àwọn tọ́lọ́run bá ṣe ní ẹ̀tọ́, wọ́n ṣe léèwọ̀ fúnra ara wọn. Wọ́n yé jẹ àwọn èso kan, wọ́n yé jẹ àwọn kìnnìkan, fúnra ara wọn náà ṣe léèwọ̀. Ẹ wá àwọn Nasara, gbogbo ẹ ní o, gbogbo ẹ, àtọ̀gbógbóró àti bíyà àtẹlẹ́dẹ̀ àti tí ò dẹ, gbogbo ẹ pátá jíjẹ ni. Ẹ wá ara mùsùlùmí, à ń bẹ lórí ìlànà Ọlọ́run ọba láàrin méjì. Ntọ́lọ́run bá pè léèwọ̀ fún wa, èèwọ̀ ni. Ntọ́lọ́run bá ní kì í ṣe èèwọ̀, á jẹ́. So ìkọjá àlà kò sínú ẹ̀sìn Islam wa, kò sí bó ṣe wulẹ̀ kó mọ nínú ìwà, nínú ìgbàgbọ́, nínú ìjọsìn, kò sínú ẹ̀sìn Islam wa. Torí pé ummatan wasatọ, Ìjọ àárín ni wá. Bákan náà, nínú ẹ̀kọ́ òun náà ni wípé mùsùlùmí, gbogbo ìgbàkígbà tọ́rọ̀ Ọlọ́run ọba bá ti dé ti gbọ́ wa, yálà látara inú Kùránì ni wọ́n ti kà fún wa ní, àbí nínú ọ̀rọ̀ ànábì náà ti kà fún wa ní, má jẹ́ kí àṣà rẹ, má jẹ́ kí ipò rẹ, má jẹ́ kí iṣẹ́ rẹ kó kọ díẹ̀ níbi ìtẹ̀lófin Ọlọ́run. Torí pé òfin Ọlọ́run ọba tó dé wá bẹ́ẹ̀ yìí, Ọlọ́run fẹ́ fi tẹ́sítì ìgbàgbọ́ rẹ wò ni, bóyá ó tẹ̀lé òfin Ọlọ́run ọba àbó ní tẹ̀lé. Gẹ́gẹ́ bọ́lọ́run ṣe tẹ́sítì ìgbàgbọ́ àwọn mùsùlùmí, àwọn sàhábà wò lórí ọ̀rọ̀ kíbílà, ibi tí wọ́n dájú kọ nìyí, Ọlọ́run ní kí wọ́n ṣẹ́rí kúrò níbẹ̀. Gbogbo àwọn sàhábà ni wọ́n ṣẹ́rí kúrò, kò sẹ́ni kankan nínú wọn tí ò ṣẹ́rí. Tó túmọ̀ sí pé bí tánábì bá ń lọ, wọ́n jọ ń lọ ni. Ntànábì bá sọ, òun làwọn náà ó sọ. Ntànábì bá ṣe, òun làwọn náà ó ṣe. Bẹ́ẹ̀ ló ṣe kó ní kálukú wa náà kárí àwa mùsùlùmí. Àní mo sọ pé ah, èsì mo wá gbọ́ yìí, ah, lóòótọ́ bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ah, àṣà mi ò fọ, àṣà wo fọwọ́ sí, àṣà wa ò gbélé nílẹ̀ Yorùbá. Ah, ẹ̀sùn ni a máa ń ṣòro, orò ìdílé lélẹ́yìí, a gbọ́dọ̀ ṣe léyìí, àfá a gbọ́dọ̀ ṣe léyìí, orò ìdílé wa ni. Ànábì sọ fún wa pé tá a bá bímọ, àbí nínú ìṣesí ànábì, tá a bá ti bímọ, tá ànábì bá bímọ bẹ́ẹ̀, ìmọ̀ ń jẹ dèbídùn lẹ́nu, ìmọ̀ ń fún àwọn ọmọ kókó lẹ́nu. Wọn á lọ tí ó kùnà, yóò fún wọn, yóò jẹ nǹkan àkọ́kọ́ tọmọ jẹ, àwa tọrọ àlùbáríkà fún. Eléyìí ní súnà ànábì sallallahu alayhi wa sallam. Tọ́ ṣùgbọ́n nínú àwọn àṣà wa nílẹ̀ Yorùbá, ń bẹ nínú ìdílé Yorùbá tó dá sí pé àṣà títí wọn ataare lọ́ máa ń fọmọ àkókò jẹ. Ìyá àgbà, ẹni tó dàgbà jù nínú àwọn obìnrin ilé, yóò mú méje, yóò jẹ ẹ̀kọ́ lẹ́nu tí ó kuná, àwa bù jáde, yóò fọmọ kókó. Ìyá tó ń jẹ léyìí gẹ́gẹ́ fún rẹ̀, gbogbo ara rẹ̀ ló ń làágùn yìí, ló ń sẹ́ẹ̀gùn yìí, ló ń wa mi lójú yìí, yóò wá bù sẹ́nu ọmọ kókó, ọmọ máa ké, yóò wá sí bẹ́ẹ̀ lẹ́ẹ̀méje. Tọ́ wọ́n wá sọ fún ẹ pé rárá, kò rí bẹ́ẹ̀ o, eléyìí tako súnà ànábì, súnà ànábì lélẹ́yìn ní àfà ẹ má bà wá sọ ẹ̀sùn ní àmọ́ sọ̀rọ̀, bàbá mi ni bàbá ń táwọn sírì ni, ìyá mi ìyá lásán látò ní kí la fẹ́ fi yín ṣe eléyìí ọ̀rá kankan mi kan, bàbá mi jẹ́ àfà, bàbá mi jẹ́ ànábì, eléyìí ò gbé wa débi kankan rárá. Ànábì sallallahu alayhi wa sallam oníṣẹ́ tó ní kálukú wa bá ṣe lágbẹ̀sán rẹ̀, ní táwọn òbí wa bá jẹ́, ipò wa kò jẹ́ nǹkan kan lọ́dọ̀ Ọlọ́run. Tún àṣà wa káwádìí kó kọ́ dí wa níbi ìtẹ̀lófin Ọlọ́run. Bẹ́ẹ̀ náà ni ká má jẹ́ kí ìmọ̀ wa kó kọ́ dí wa níbi ìtẹ̀lófin Ọlọ́run. Nítorí kọ́ ẹ nílé ìwé òun náà ni pé oòrùn tá a rí tó bó ṣe ń lọ bó ṣe ń bọ̀ yìí, wọ́n kọ́ wa nílé ìwé yìí pé oòrùn dá dúró ni, kò lọ́ọ̀bì kankan. Ilé ayé, ilẹ̀, òun ló ń yí, ló ń yí, òun ló ń yí borokítí. Ṣùgbọ́n oòrùn dúró ni. Nígbà tá a bá tan gílóòbù, tá a tan torchlight sí nǹkan báyìí, tí nǹkan náà wá ń yí, tó dá sí pé torchlight tá a mú dání ni ò yí. Nǹkan kọ́ wa nílé ìwé nù nínú geography, nínú science. Ṣùgbọ́n Ọlọ́run ní kò rí bẹ́ẹ̀ o. Ọlọ́run ní wa shamsu tajri, Ọlọ́run ní ẹ̀rí òòrùn tajri, jàrọ́ yẹ̀jìrí tajri jàríyàn. Ọlọ́run ní ẹ̀rí òòrùn a máa lọ, a máa bọ̀, li mustaqarrin laha, fún bí tọ́lọ́wọ́n bá ti pe lẹ́sìn kalẹ̀ fún kó lọ kó bọ̀ lórí ẹ̀. Anabi sallallahu alayhi wa sallam ó ní tóòrùn bá yọ níbi tó ti ń yọ, yóò lọ títí yóò wà lọ wọ̀. Tó bá ti wọ̀ yìí tá àti rí mọ́ yìí, ó lọ forí balẹ̀ fọlọ́run ọba ni. A máa bí Ọlọ́run pé wọ́ Ọlọ́run, ṣe ń gbórí dìde, ṣé kí n tún yọ padà? Ọlọ́run ní yọ níbi tí yóò ti máa yọ. Bẹ́lẹ̀ yóò ṣe máa lọ ní títí yóò wá dijọ́ kan. Òórùn wà sọ fọlọ́run pé wọ́ Ọlọ́run, ṣé ń dìde, ṣé ń gbórí sókè? Ọlọ́run ní gbórí sókè. Ṣé kí n yọ? Ọlọ́run ní yọ, ṣùgbọ́n má yọ níbi tó ti máa yọ, yọ níbi tó ti wọ̀. Tó bá dijọ́ náà, ọjọ́ yìí ìmánì ò ní lékún mọ́, ọjọ́ yìí ìdáríjì ẹ̀ṣẹ̀ ò ní sí mọ́. Tọ́ òun ló ti wá gbọ́ yìí nísìn. Ṣé ní tọ́lọ́ ń sọ lódì mú ni àbí tí àwọn scientist gbé jáde? Ẹ̀rí àwọn scientist wọ́n ní gbọ́dọ̀ yẹ pé àwọn náà nìyí, Wọ́n ti ń gbà á dànù. Ṣùgbọ́n àwọn ọ̀gá wọn tí wọ́n pinlẹ̀ wọn, wọ́n ní àwọn èèyàn àtàrà ànàkí láti jáde. Bàbá ńlá bàbá wọn ló jáde látara ànàkí, kì í ṣàwọn èèyàn. Bí ẹ bá ká Al-Qur'an yóò mọ ibi tó ti jáde. Àtàrà Ádámà ni. Ádámà àtàrà yèèpẹ̀, àwọn èèyàn àtàrà àtọ̀, yèèpẹ̀ tó bí àtọ̀, àtọ̀ tí ó di yèèpẹ̀, bí tá a ti jáde nù, kò sí mímọ̀. Ní tí Kùránì sọ fún wa nìyí. Tọ́ tó délé bá tẹ Ọlọ́run, bó bá jẹ́ fẹ́ takò fi Ọlọ́run, máa wọ́n náà máa ronú wípé ó yẹ ṣe mọ̀, ó yẹ ṣe nà kí, àfi ibi kan jọ nà kí, àfi ibi kan jọbọ́. Bàbá rẹ kì í ṣe chimpanzee, ìyá rẹ kì í ṣe monkey. Ṣùgbọ́n àwọn scientist, àwọn early scientist, wọ́n níbi tẹ́ ẹ ti jáde nìyẹn. Ẹ̀rí later làwọn míì náà padà wá ń rí fútu ọ̀rọ̀ yìí pé ah, eléyìí ìsọkúsọ ni, ọmọ ẹ̀dẹ́ ènìyàn àtàrà yẹpẹ̀ ni. Allahu Akbar. Lórí ẹsẹ̀ pé àwọn mùsùlùmí ká dúró gẹ́lẹ́ síbi tọ́lọ́wọ́n ọba tó bá fi wá sí, gẹ́gẹ́ bí n tá a rí kọ́, tá a rí gbọ́, tá a rí mọ̀ nínú ìlànà àwọn ànábì Ọlọ́run. Bákan náà, a tún kọ́ nínú àyà yìí wípé tó máa ń sọ nípa al-iman, ìmánu kì í ṣe ìntàdìsọ́kàn nìkan nínú gbàgbọ́ nínú Ọlọ́run, nínú gbàgbọ́ nínú àwọn ànábì Ọlọ́run, àwọn tí Ọlọ́run nìkan náà ń pè ní ìgbàgbọ́, náà ń pè ní ìmánu yẹn nìkan kọ́. Àwọn ntọ́lọ́run bá ti pa wá láṣẹ ṣíṣe rẹ̀, ṣíṣe wọn ìmánu ni. Bí ìrun, Ọlọ́run ní ká kírun, ìrun ìmánu ni. Ọlọ́run ní ká gbààwẹ̀, ìgbààwẹ̀ ìmánu ni. Ọlọ́run ní ayọ̀ zaka, ìyọ zaka ìmánu ni. Ọlọ́run ní apá àwọn òbí wa lé, ká ṣọmọ dáadáa fáwọn òbí wa, ìṣe bẹ́ẹ̀ fáwọn òbí wa ìmánu ni. Bákan náà, àti ntọ́lọ́run ọba tó bá lé wa sá kúrò níbẹ̀, tó ṣe léèwọ̀ fún wa, bí ìbọ́lọ́run ọba wórogún, ìpa nǹkan mi papọ̀ níbi ìjọsìn fọlọ́run, tá a bá jìnnà sílẹ̀ yìí, tá a bọ́lọ́run ọba wórogún, ìmánu ni. Bẹ́ẹ̀ náà ni ìpààyàn, Ọlọ́run ó ṣe léèwọ̀, ìtẹ̀jìyàn sílẹ̀ lọ́nà tí ò lẹ́tọ̀ọ́, Ọlọ́run ṣe léèwọ̀ fún wa. Ìmutí èèwọ̀ ni, ìṣe zìnà èèwọ̀ ni, ìṣàbòsí èèwọ̀ ni, ìgbowó èlé èèwọ̀ ni, ìjìnà sáwọn kan wọ̀nyí ìmánu ni. Tó bá wá rí bẹ́ẹ̀, mùsùlùmí tó ń kírun, ìrun tó ń kí ìmánu ni. Bẹ́ẹ̀ lèyí tó ń gbààwẹ̀ náà. Níbo ló wá fi tiẹ̀ sí? Tẹ́lẹ̀ mi ò sọ pé ah, àfà mi kàn kírun mi gbààwẹ̀ ni o, tẹ́ bá dé ọkàn mi, ìmánì tí ń bẹ lọ́kàn mi ó kún fọ́fọ́fọ́. Mo ló kún sí. Ó kírun ò ní ìmánu, ó gbààwẹ̀ ò ní ìmánu, torí pé àwọn nǹkan wọ̀nyí ìkọ̀ọ̀kan wọn ìmánu náà ni wọ́n. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní al-iman bid'un wa situna shu'ba, ní Sahih Muslim, Sahih Bukhari. Ó ní ẹ̀rí ìmánu yìí ó tóbi ẹ̀ka bíi 60 upward, 60 plus àbí 70 plus ní branches yẹ. Ó ní a'laha, èyí tó ga jù, ó ní qawlu la ilaha illallah. Òun ni nígbàgbọ́ yìí pé kò sẹ́nikẹ́ni tá a gbọ́dọ̀ jọ́sìn fún lódodo àfọlọ́wọn ọba Allah. Wa adinaha, èyí tó kéré jù nínú ẹ̀, òun ni imatatul hadha ani tariq. Òun ni ká rí n tó lè ṣèyàn ní ìnira, tó lè kó nira báyàn lójú ọ̀nà, ká mú kúrò, bí ìgò, bí irin, bí ọ̀pálámbá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ kan náà, ká má fẹ́ ọ ara wa fa ìnira fáwọn èèyàn, bí à ń yàgbẹ́ sójú ọ̀nà. Ní wọ́n ní ẹni bá fẹsẹ̀ kó gbẹ wa lójú ọ̀nà kò ní ṣàdúrà fún wa. Anabi sallallahu alayhi wa sallam ó ní ittaqu wal mala'inu ath-thalath. Anabi ní ẹ páyà àwọn nǹkan mẹ́ta tí máa ń fa èpè fún ni, èpè yìí máa ń fà á fún ni. Nínú ẹ̀ òun náà ní al-biraz fi mawarid an-nas wa qari'atu at-tariq wa dhill. Ká yàgbẹ́ àbí ká tọ̀ síbi tí àwọn èèyàn máa ń gbà kọjá, ojú ọ̀nà àwọn èèyàn, kò sẹ́ni tí ó gbàbẹ̀ kọjá tí ò ní robi kan wá. Tó bá rí bẹ́ẹ̀, mùsùlùmí mọ́ kó nira báwọn èèyàn látara ìṣèjàmbá sójú ọ̀nà. Tó àwa tá a bá wá rí jàmbá yìí náà, tá a bá mú kúrò, ìmánì ni. Ká mú jàmbá kúrò lójú ọ̀nà, ìmánì ni.
Àlejò bá wa, ìyẹn ní ìrìn àjò wa, wọ́n bá wa lálejò. Ìmánu ni ká ṣe lálejò. Anabi sallallahu alayhi wa sallam ó ní man kana yu'minu billahi wal yawmil akhir, ó lẹ́nikẹ́ni tó bá nígbàgbọ́ pẹ̀lú Ọlọ́run ọba Allah àtọ́jà al-qiyama, falyukrim dayfa, kẹ́ni ẹ kó pọ́nlé o. Tani arìnrìn àjò tó wá bá, kìí ṣe ẹni àlejò bẹ́ẹ̀ lómi ṣe máa ń ṣì gbọ́yé. Ẹni tẹ́ ẹ̀jọ̀ ń gbélé room, ó wà ní room 10, wọ́n wà ní room 1, ó wá bẹ́ẹ̀ lálejò. Lóòótọ́ ò ní kan lábùkù gẹ́gẹ́ bí òfin ẹ̀sìn, ṣùgbọ́n kò ní ìwọ̀ kankan tó jẹ́ ọ̀ràn yẹn lẹ́ lórí tó gbọ́dọ̀ fún. Kò sí. Bá ti dé báyìí, àwọn kókókókó, ah, wáyé sàn tá nìyẹn, èmi Abdulwasi ni, ah, má bínú, máa lọ́lé. Wọ́n ní ah, má wọ̀rẹ́ mi yìí náà, ó dẹ̀ disgrace mi, kò disgrace rẹ̀. Ọlọ́run tó máa ní ẹ padà, ẹ padà tán, wọ́n á wọlé tán, ah, wọlé, wọ́n á wọlé, wọ́n bá jókòó, ah, ẹ ṣe mí lálejò ni, ìwé iṣẹ́ àlejò, mo yẹ pé ẹ lálejò nínú ẹ̀sìn Islam, dókòó kájọ mọ́ sọ̀rọ̀ ni, bá ti sọ̀rọ̀ tán kó mọ́ lọ́lé. Tó bá wù onílé ní tó bá nílé lè fún ọ, ṣùgbọ́n ò ní ẹ̀tọ́ kankan lọ́rùn ẹ̀. Ṣùgbọ́n ẹni tó wá tó rí ìrìn àjò wá, arìnrìn àjò ni, a sì gbá lálejò nílé wa, ọ̀ràn yẹn nílé wa lórí ká wá jíjẹ múmu fún fọjọ́ mẹ́ta, ọjọ́ mẹ́ta ọ̀ràn yẹn ni. Ìntànàbí sọ pé man kana yu'minu billahi wal yawmil akhir falyukrim dayfa. Àpọ̀nlé tí gbàgbọ́ nínú Ọlọ́run bá ń bẹ lára wa, tí gbàgbọ́ nípa ọjọ́ àlùkìyámà bá ń bẹ lára wa, àpọ̀nlé. Ànábì ní ká fún ní jáìzà rẹ̀, ká fún ní ẹ̀tọ́ rẹ̀. Àwọn sàbẹ̀ bèrè pé kí ni jáìzà rẹ̀? Ànábì ní thalathatu ayyam, ọjọ́ mẹ́ta. Lẹ́yìn ọjọ́ mẹ́ta ńkọ́, sadaqa. Kì í ṣe ọ̀rọ̀ yẹn mọ́. Njọ́ kìíní, njọ́ Monday, njọ́ Tuesday, njọ́ Wednesday, ntó ń jẹ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, à ń pọ́nlé dáadáa, kò sì sóúnjẹ ńlé, àṣà ó dààmú ni. Fúnjọ́ mẹ́ta yẹn àlejò gbọ́dọ̀ jẹun, bí wò bá tiẹ̀ ní jẹun. Tó bá ti wá jọ́ kẹrin, bá tún retí à ẹ ti gbóúnjẹ àárọ̀ yìí wá, à oh moscos àsìkò oh nǹkan rọgbọ, nǹkan rọgbọ, ìwọ̀nba tó kù lèmi náà fẹ́ jẹ tọ́, mo lè fún ẹ díẹ̀ ń bẹ̀ ṣá. Ó ti di kí ni? Sọ́dákọ̀, sọ́dákọ̀ ni. So o lè mọ rojọ́ nígbà wọn, ṣùgbọ́n the first 3 days o lẹ́jọ́ kankan rò, àyàfi mọ́gbà lálejò, àbí tí ó bá rẹ́dì láti farada àìmọ́ ṣe lálejò bó ṣe yẹ kó ṣe lálejò. So tá à ń pè ní ìgbàgbọ́ kìí ṣe ọ̀rọ̀ kákàngbà lọ́kàn wa bẹ́ẹ̀ wípé Ọlọ́run ọba ọ̀kan ṣoṣo ní kò lórogún, kò bímọ, ẹnìkan ò bí, àbí ká gbà pé Muhammad sallallahu alaihi wa sallam òṣìṣẹ́ Ọlọ́run ọba ni, kákàngbà bẹ́ẹ̀ lọ́kàn bẹ́ẹ̀. Rárá, ọ̀rọ̀ gbàgbọ́ jù bẹ́ẹ̀ lọ. Gbogbo tó bá yẹ ká ṣe pátá tá a bá ti ń ṣe, gbogbo tí yẹn bá ti ń ṣe tó sì tẹ́ Ọlọ́run ọba lọ́rùn, tó yí Ọlọ́run ọba nínú, tọ́lọ́run ọba nífẹ̀ẹ́ sí, ìgbàgbọ́ ni, ìgbàgbọ́ ni. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ọba ò fẹ́ náà tá a jìnnà sí, torípé Ọlọ́run ọba ò fẹ́, ìgbàgbọ́ náà ní tá a ṣe yẹn. Lórí àti pé gbogbo ẹnikẹ́ni tó bá ń ṣe tọ́lọ́run ọba ò fẹ́, ẹ lọ wo dáadáa, ìgbàgbọ́ rẹ̀ yóò mọ yòrò, yóò mọ wálẹ̀, yóò mọ kéré sí i. A ṣe déédéé ìgbà tá a bá gbé blọ́ọ̀kù jáde kúrò nínú freezer, tẹ́ bá fún lásìkò dẹ́rẹ́ pé yóò kàn mọ yòrò ni, kò pẹ́ kó jìnnà yóò padà di kíni, yóò bá domi. Tá a bá gbé omi sínú freezer yóò mọ di díẹ̀ díẹ̀. Àpẹẹrẹ ìmánu nù. Ìmánu a máa lékún tá a bá ti ń tẹ̀lé àṣẹ Ọlọ́run, tá à ń pòfin Ọlọ́run bá mọ́, yóò mọ lékún, yóò mọ lékún, yóò mọ lékún, yóò mọ lékún lórí ẹ̀mí wa títí tá a fi kú. Bẹ́ẹ̀ náà ni tí èèyàn bá ń sún mẹ́ṣẹ̀, ó ń dáràn, ó ń ṣe Ọlọ́run, ó ń takò fún Ọlọ́run, ìmánì rẹ̀ ó mọ jò wálẹ̀ díẹ̀ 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 títí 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 títí.
Tí ò fi ní bára rẹ̀ nẹ́sì Islam mọ́. Àwọn ànábì Ọlọ́run ọba nìkan, ìmánì wọn máa lékún, ìmánì wọn kì í dín. Àwọn ànábì Ọlọ́run, ìmánì wọn máa yẹ kíni? A máa lékún, àmọ́ kì í dín. A máa lékún bọ́lọ̀ bá ṣe ń sọ wá àyíkalẹ̀ fún wọn tí wọ́n ń ṣe, tí wọ́n ń tẹ̀lé. Àwọn ànábì Ọlọ́run yìí dẹ́ṣẹ̀ ní ìmánì wọn ò fi dín. Ẹ̀ṣẹ̀ ní máa ń dín ìmánì ẹni kù. Tó ẹnikẹ́ni tó bá bára rẹ̀ nínú ẹ̀ṣẹ̀, ó mutí, wọ́n ń pèrún kò kírun, kò gbààwẹ̀, kò mọ Ọlọ́run lọ́kan, ó wá lóhun nígbàgbọ́, ẹ má dá lóhùn, kò sí gbàgbọ́ fún un. Bákan náà, nínú ẹ̀kọ́ tá a kọ́ nínú àyà yìí, òun náà ni wípé ẹ̀rí gbogbo tọ́lọ́run bá ní ká ṣe tá à ń rí ṣe, tọ́lọ́run bá ní ká jìnnà sí tá à ń rí jìnnà sí, à ń rí inú kí, à ń ráwẹ̀ gbà, à ń rí dáadáa ṣe, à ń rẹ́bí sopọ̀, à ń róbi ṣe dáadáa sí, à ń jìnnà sí ẹ̀ṣẹ̀, à ń jìnnà sọ́tí, gbogbo eléyìí kì í ṣagbára wa o. Wàláhì, Ọlọ́run bá fẹ́ fún wa ni, ó fẹ́ fi wá mọ̀nà ni, ó nífẹ̀ẹ́ wa ni, ó fi kẹ́ wa ni, ó fi Ṣọlá lé wa lórí ni. Mùsùlùmí àìwá ṣe táǹkù táǹkù, àìṣe fáwọn lórí pé ah, kí ló ń ṣe ẹ̀yin kèfèrí iná, kí ló ń ṣe ẹ̀yin tẹ́fẹ́ wọná iná? Àìsọ bẹ́ẹ̀. Mùsùlùmí sọ bẹ́ẹ̀, èyí sọ bẹ́ẹ̀. Ẹni tí ò tí ì kúrò lórílẹ̀ ayé yìí, tí ò tí ì di ẹni tí wọ́n sin, kò lè sọ kí ni ó jẹ́ nǹkan gbẹ̀yìn tóun ó ṣe tóun ó fi kú. Ẹni kó lè sọ. Mélòó mélòó lẹni tó kírun láàárọ̀, ó kírun lọ́sàn-án, nígbà tí ìdálẹ́ kò kírun mọ́ tó fi kú, ó di kèfèrí. Mélòó mélòó lẹni tó láti pẹ́tọ̀ ọjọ́ àárọ̀ rẹ̀ ìlànà kèfèrí ni, ìrọ̀lẹ́ rẹ̀ ńkọ́ kèfèrí ni, nígbà tí èkú lálẹ́ Ọlọ́run bá fà sínú ẹ̀sìn Ìsìlámù, ó sì lọ bẹ́ẹ̀. Mélòó mélòó la fẹ́ kà? Tó bá wá rí bẹ́ẹ̀, ìwọ tó bá rí, tó bá bára rẹ pé Ọlọ́run bá ti fọ̀nà mọ́, ó fìlànà ẹ̀sìn Ìsìlámù mọ́, má ṣe fáàrí sáwọn tí ń bẹ́ ń tà. Ó ṣeé ṣe tó o bá ṣe fáàrí, kọ́lọ́n kó dẹ́ kó fi ẹ́ sọ́dọ̀ wọn, kó fi àwọn sínú ọ̀dọ̀ títí ẹ, kọ́lọ́n kó sọ ẹ́ di kèfèrí, kó dá àwọn padà sínú ẹ̀sìn Ìsìlámù. Àìṣe fáàrí lórí aláìmọ̀kan, àìṣe fáàrí lórí kèfèrí. Ọlọ́run ní kadhalika kuntum min qabl famanna Allahu alaykum. Ọlọ́run lẹ́yìn náà bẹ́ẹ̀ ṣe rí tẹ́lẹ̀ náà nù, bẹ́ẹ̀ sì ni gbóníkàlùkù wa ṣe rí náà nù, ṣùgbọ́n Ọlọ́run ọba ló pé ìdẹ̀rẹ̀ lé wa lórí. Ṣùgbọ́n lẹ́yìn wa túmọ̀ sí pé tọ̀ ẹni tí wọ́n ń bẹ nílànà kèfèrí tó ń takò fi Ọlọ́run, kó ní wọn tó wá ṣe fáàrí lórí àwọn tó jẹ́ mùsùlùmí pé ẹ tó àwù yẹn sọ, ẹ máa fọra yín mọ́, ẹ lọ́wọ́ fọ, ẹ máa fọra yín mọ́, ìyẹn fọra yín mọ́, bá wọn náà máa sọ yìí. Àbẹ́rẹ́ lómi náà nínú àwọn afáàdà yóò mọ sọ, yóò mọ ní ẹ kí náà ṣe wọn náà, wọn pariwo súnà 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 súnà, ṣẹ́yìn nìkan lẹ́ mọ́tán ni, ṣẹ́yìn nìkan lẹ́ mọ́tán ni. Wọ́n máa forí àyàgbára wọn. Ọlọ́run ní wala tuzaku anfusakum huwa a'lamu biman ittaqa. Ọlọ́run ní ẹ má fọra yín mọ́ o, Ọlọ́run bá lòun mẹ́ni tó páyà rẹ̀. Eléyìí sọ̀rọ̀ àfọ̀mọ́, eléyìí ọ̀rọ̀ ìtẹ̀lé tí ń bẹ nínú Kùránì, tí ń bẹ nínú àkọsílẹ̀ tírẹ̀sì là ń sọ. Tí wọn náà bá mọ̀ pé n tó ń ṣe kò sí nínú tí ń bẹ nínú àkọsílẹ̀, wọn náà ju ẹ̀ lẹ̀. So ẹni tó ń wá jùlẹ̀, tó wá ń ṣe tí ń bẹ nínú àkọsílẹ̀, tó wá ń sọ fún ọ kí wọn náà máa ṣe tí ń bẹ nínú àkọsílẹ̀, ìwọ wá ń sọ fún yín pé ó ń gbéraga, ó ń ṣàfọ̀mọ́ ara rẹ̀. Rárá, kò rí bẹ́ẹ̀. Ntọ́lọ́ bá ń sọ láyà yìí kọ́ yìí, à ń forí àyà gbára wọn ni. So ní ṣókí, mùsùlùmí á ní àánú ara wa, á kẹra wa. Ṣẹlá Muhammad sallallahu alayhi wa sallam wọ́n ní yassiru wala tu'assiru, yassiru wala tu'assiru. Ẹ̀sìn yìí ẹ̀sìn rọrùn ni, ẹ fi rọrùn báwọn èèyàn lò. Wala tu'assiru, ẹ̀sìn yìí kìí ṣẹ̀sìn ìnira, ẹ má fara ní àwọn èèyàn. Irhamu man fi sama, Ànábì ní ẹ kẹ́ gbogbo àwọn tí ń bẹ, man fil ard, àwọn tó ń bẹ lórílẹ̀ ẹ kẹ́ wọn. Yarhamukum man fi sama, Ọlọ́run bá ti ń bẹ lókè sánmà yóò kẹ́yìn náà. Ṣùgbọ́n tó ti bẹ́ẹ̀ náà, Gbogbo nǹkan ló ní ààlà nínú ẹ̀sìn Islam. A nítorí pé a fẹ́ sọ òdodo ọ̀rọ̀ Ọlọ́run fẹ́ nìkan, káwá torí ẹ̀ káwá darapọ̀ mọ́ ní tí ń ṣe tí ò dáa, torí pé a fẹ́ fàsọ́nà, torí pé a fẹ́ fi ọ̀nà Ọlọ́run bá hàn ó ẹ̀rí, àbí káwá torí ẹ̀, káwá torí pé ẹni yìí ní tó ń ṣe tí ò dáa yìí ó pọ̀, ó wá ń béèrè lọ́wọ́ wa pé ṣé òun lè máa ṣe díẹ̀díẹ̀. A ní sọ pé ó lè máa ṣe díẹ̀díẹ̀ kó mọ júlẹ̀ díẹ̀díẹ̀. Ẹni tó ń mu kírètì ọtí ẹni àfa ìdákun ẹjọ́ ẹni náà lẹni kí n má mu ọtí mọ́, ẹ ṣé mo lè máa mu ìdajì? Ẹ à tó bá fi lè sọ pé ẹ lè má mu dájì, ṣọlọ sọ fún wọn pé ìyẹn lè mu dájì? Ọlọ́run bò sọ fún wọn. Tọ́lọ́run bò bá sọ fún pé tọ́ Ọlọ́run ní ká má mutí ni, èyí ni ẹ ṣe bí mímọ́ nìyí bá ṣe mọ̀ bá a ṣe mọ́ ṣe wá sí fáwọn èèyàn nìyẹn. Àlè ní yíyan kò ṣe kan ìdajì ẹ lè mú dájì, Ọlọ́run àdúpẹ́ o, nínú kírètì kan wọ́n ti ìdajì tó mú yẹn wọ́n ló ṣòfin yẹn fúnra rẹ̀, Ọlọ́run bò ṣe. Àbẹ́lẹ́mí tí wọ́n ní kó obìnrin, Ọlọ́run ní kó borí bọrùn bára ni. Afa ẹjọ́, ṣé mo lè máa lo scarf? Ṣé mo lè máa lo scarf? Àbí ṣé mo lè máa dé fìlà? Wọ́n ní wọ́n náà lè máa dé. Ọlọ́run bò sọ yín fún ọ. Wọ́n ní Ọlọ́run àmọ̀ dúpẹ́ o. Ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ jẹ̀rí Ghana ló máa ń ṣe, nísìnyí òun náà ti ń dé fìlà, ó ti borí. Sọlọ́run ní kóbìnrin dé fìlà ni, àbọ́lọ́run ní kóbìnrin wé scarf? Dọ́là bá sọ ní pé obìnrin tó bá ti lè bàlágà yóò pa gbogbo ìwòwò ara rẹ̀ mọ́, ní tó láǹfààní àti sílẹ̀ ó kéré jù àbó pọ̀ jù kò lè ju ìdájúkọ rẹ̀ àti àtẹ́lẹwọ́ rẹ̀ méjèèjì lọ. Báwo ní Alukurani ó bá ń bẹ̀, báwo ní àdìsí àlàyé ń bẹ, báwo ní tíra àwọn afẹ́sìn bó ṣe bá nìyí. Ọlọ́ọ̀bá ọba láàánú ni fún wa o, ọba oníkẹ́ni, ó kẹ́ wa, ó ṣàánú gbogbo wa, àtẹni tó sìn àtẹni tí ò sìn, gbogbo wa lọ́lọ́run bá ń kẹ́. Ṣùgbọ́n ìkẹ́ Ọlọ́run tó tóbi jù òun náà ni ìkẹ́ tọ́lọ́run bá tí ó kẹ́ni ní aljanna, tí ó kẹ́ni ní ọjọ́ alqiyama. Ọlọ́run bò ní kẹ́ni kankan lásìkò yìí àfi àwọn tó máa lò lé ayé lórí òfin Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala. Kọ́lọ́n kó ṣe rọrùn fún wa láti mọ tẹ̀lé òfin rẹ̀, kọ́lọ́n kó ṣe ní ìnira fún wa láti lè kẹ̀yìn sófin Ọlọ́run. Wala ilaha illallah wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa ashabihi wa sallam. Àwọn tá a bá níbèrè aláǹfààní ká gba ìbéèrè mi. Ibùyọ oòrùn ìkan náà ni, tó ti ibùyọ oòrùn ìkan náà ni, ibùwọ̀ oòrùn ìkan náà ni. Bó bá tẹ̀dá sí pé ìkan yìí ìmọ̀ yàtọ̀ nígbà míì sígbà míì, yẹn ni pé agbègbè ibi tó oòrùn ti máa ń yọ ìkan ni, tó ti yé. Oòrùn máa ń yọ ní east, nítorí tí máa ń yọ ni yìí sì máa ń wọ̀ ní west. East tá a wá sọ yìí oríṣiríṣi ni. A ní core east, ìyẹn ń bẹ láàárín yẹn pé tá a bá ń gbé, tá a bá ń là sí mẹ́rin báyìí, north, south, east, west. Now tá a bá dá láàárín north sí east, ìdajì yẹn a sì máa ra east. Láàrin east sí south, tá a bá dá sí méjì, ìdajì tó pọ̀wọ́lé east a sì máa ra east. So gbogbo àwọn yẹn náà east náà ni wọ́n, tó ti yé. So gbogbo àwọn yẹn agbègbè ibẹ̀ yẹn lòrùn ti mọ́ jáde. Lórí àsìkò tó máa sọ yìí pé ẹ nínú àyà yìí sọ lillahi al-mashriqi wal-maghrib, mashriqi ni ó sọ, mashriq ibùyọ oòrùn kan. Níbò míì nínú àyà al-Qur'an, Ọlọ́run ní rabbul mashriqayni wa rabbul maghribayni. Níbò míì lillahi al-mashariki wal-magharibi, al-mashariku àwọn ibùyọ àtàwọn ibùwọ̀, tó kò takora wọn ló ti yé. Bó dẹ̀ dá sí pé tí oòrùn bá yọ láàárọ̀, ọ̀pọ̀lọpọ̀ wa kò lè rọ̀ wá lọ́rùn ká rí ibùyọ ẹ̀ gangan. Tó bá yọ báyìí, yóò kọ́ bẹ́ẹ̀ni lọ báyìí. Àwọn ibi tó bá ti wá bẹ́ẹ̀ni yẹn, àwọn rò bí abi tó bẹ́ẹ̀ni yẹn táwa ti rí yẹn, ibẹ̀ ló ti yọ, ibẹ̀ kọ́, ibi tó ti yọ nìyí. So àti rí ibi tó ń pè ní horizon yẹn, ibi tó òrùn ti máa ń yọ gangan, kò rọrùn fún ni, àfi ẹni bá jìnnà dáadáa.
Tó bá jìnnà bẹ́ẹ̀ yẹn lọ síbi irú àlàáfíà níbi títí réèlì tí wọ́n ṣe yẹn, tí yẹn bá dúró síbẹ̀, ẹ̀hẹ́n, ìyẹn rí sánmọ̀ dáadáa. Kódà bí yẹn bá fẹ́ ṣọ́ àsìkò mọ́gíríbì bóun ó ṣe wọ̀, tí yẹn bá wà ẹ mọ̀ wò báyìí ni tábọ̀ yóò fi kó wọlé tó ti sòyìn á mọ ibi tí ó ti wọ̀, ibi tó ti ń yọ. Ṣùgbọ́n yẹn wà nínú níwájú ilé rẹ̀, ó kàn rí, ó kàn wo ilé nọ́mbà 74, ó kàn rí pé òun wà lórí orí páànù ilé yẹn ni wọ́n ní ah, òun ti yọ, láì mọ̀ pé ìgbà tóun tó rí nìyẹn, ìgbà yẹn gangan kọ́ ló yọ. So ní ṣókí, ibùyọ oòrùn kìí ṣe ọ̀nà kan, ṣùgbọ́n agbègbè kọ̀ọ̀kan, agbègbè kan náà ní gbogbo ẹ̀ ló ti yé. East, Mashriq náà ni àti Maghrib. Naam. Wá sọ̀tún la.
Ìbéèrè mi pé ẹni tó fẹ́ gbààwẹ̀, wọ́n lọ pé kó má gbààwẹ̀, kó má bẹ̀rù kó gbààwẹ̀, wá ní ẹni kí kó má gba àwẹ̀ yẹn, kó máa gbà tí kó ní lè máa gbà á. Wọ́n nígbà tó báyìí ni Ọlọ́run bá sọ pé tó bá lè gbààwẹ̀ pé kò ní gbààwẹ̀. Ẹni yẹn wá gbààwẹ̀, ṣé ó tako òfin Ọlọ́run àbí kò tako òfin Ọlọ́run? Ìkejì ni pé ẹnìkan sì kan tó gbé èèyàn, wọ́n lọ kó.
Ẹni tí ó fẹ́ rìnrìn àjò, ó wá fẹ́ gbààwẹ̀ lórí ìrìn àjò, a wá sọ fún yín pé kó má gbààwẹ̀, pé ó takò fi Ọlọ́run. Ó súnmọ́ káwa náà ká kọjá àlà, bó ṣe súnmọ́ kóhun náà kó kọjá àlà. Àwọn ó kọjá àlà tó bá já sí wípé arákùnrin yẹn ti rí wípé ìrìn àjò tóun fẹ́ rìn yìí kò ní ní òun lára. So ká máa sọ fún pé ah, rárá, fàwẹ́lẹ̀, à ń kọjá àlà, kò dábẹ́. Tó bá lè gbà, ó dáa kó gbà, òun ló lóore fún tọ́. Ṣùgbọ́n tó bá yẹ pé tọ́ òun náà nìyí, ìrìn àjò yìí òun náà mọ̀ pé yóò kó nira bóun, àwọn ń fún mọ̀ràn lórí ẹ̀ yìí pé kó fi ilẹ̀ yìí pé Ọlọ́wọ́n bó ṣe àwẹ̀ ní dandan lórí arìnrìn àjò, kó ní wá ní ara òun ṣàfẹ́ gbani, ó sì mọ̀ pé yóò kó nira bóun, irú òun náà n tó ń ṣe ìkọjá àlà ni. Ọlọ́ni wa man kana minkum maridan aw ala safarin fa'iddatun min ayyamin ukhra. Ọlọ́ni ẹni tó bá ń bẹ lórí àárẹ̀ àbẹ́jọ́ arìnrìn àjò nínú yín, Ọlọ́ni ẹni yìí kó fi àwẹ̀ lẹ̀, kó dá padà lẹ́yìn àwẹ̀. Anabi sallallahu alayhi wa sallam oní laysa minal birr as-siyam fi safar, kì í ṣe lára àbẹ̀rù Ọlọ́run òun náà ni kálá ń gbá àwẹ̀ lórí ìrìn àjò. Ìyẹn ni fẹ́nikẹ́ni tó bá dá sí pé ìrìn àjò ó kó nira bá, tí ó bá ti ní kó nira bá, ó láǹfààní láti gbà àwẹ̀. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahabihi wa sallam wa subhanaka wa bihamdik ashhadu an la ilaha illa ant wa astaghfiruka wa atubu ilayk. Wa Assalamu alaikum wa rahmatullah.